Jesus, thank you, Father. Thank you, King of Kings. Thank you, Lord of Lords. Thank you, Eternal Rock of Ages. Ọba tó jọba lọ́ba tó fọba jọba lánàá, ọba lẹ́ni, ọba títí ayérayé, awí máa yà sọ̀rọ̀ má tàsí ògbìjà kẹrù ògbó níjà. Ọlọ́run mi ajá máa jẹ̀bi alágbára gíga, mo dúpẹ́ fún yín lónìí, mo yìn yín lógo, mo ṣe yín lọ́ba tó pa alágbára ní. Mo dúpẹ́ tó pé kò sẹ́ni tẹ́yìn Ọlọ́run kò lè mú, kò sẹ́ni tẹ́yìn Ọlọ́run kò jùlọ. Mo dúpẹ́ fún yín, Ọlọ́run ẹ ṣé, olùgbàlà ẹ ṣé, olùgbàlà ẹ ṣé, olùgbàlà ẹ ṣé, Ọlọ́run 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 ẹ ṣé. Ọlọ́run ẹ ṣé, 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 Ọlọ́run ẹ ṣé. Lórí gbogbo àwọn tó di ogun mọ́ ayé mi, Ọlọ́run ẹ ṣé. Mo fi ọpẹ́ àti ìforúkọ mímọ́ yín, mo bẹ̀bẹ̀ ní wákàtí yìí fún àánú, fún ìdájọ́ ẹ̀ṣẹ̀ tèmi ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí mímọ́ kúrò nínú gbogbo àìṣedéédé mi. Mo gbàdúrà, Olúwa wẹ̀ mí mọ́, Olúwa wẹ̀ Adébùkọ́lá mọ́ ní orúkọ Jésù, Olúwa wẹ̀ wá mọ́ ní orúkọ Jésù, Olúwa wẹ̀ wá mọ́ ní orúkọ Jésù. Gbogbo ẹ̀dákẹ́dà táwa bí nínú obìnrin tó ń sponsor ogun tí ayé mi àti àwọn tó fogun náà jà mí àtàwọn tó bẹ̀ ní ṣe ogun náà, bàbá jẹ́ kí ìṣẹ̀lẹ̀ burúkú tábà mi léyìí tó kù kí ọdún ìparí, Olúwa jẹ́ kí ìṣẹ̀lẹ̀ burúkú ìbànújẹ́ kó máa ṣẹ̀ sí wọn ní orúkọ Jésù. Ìbànújẹ́ kó máa ṣẹ̀ sí wọn ní orúkọ Jésù. Ọ̀fọ̀ kó máa ṣẹ̀ wọ́n ní orúkọ Jésù. Ìbànújẹ́ kó máa ṣẹ̀ sí wọn ní orúkọ Jésù. Ìbànújẹ́ kó máa ṣẹ̀ sí wọn ní orúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó sponsor ogun tí ayé mi, gbogbo ẹnikẹ́ni tó ń bẹ̀ ní iṣẹ́ ibi tó ń jẹ fún ayé mi, mo gbàdúrà fún gbogbo wọn pátápátá kí ìṣẹ̀lẹ̀ burúkú tábà mi kó máa ṣẹ̀ sí gbogbo wọn ní orúkọ Jésù, kó máa dòkú ní orúkọ Jésù, kó máa sọ ohun tó ní àlùbáríkà nù ní orúkọ Jésù, kó má ṣe sinmi mọ́ ní orúkọ Jésù, kó má ṣe láyọ̀ mọ́ ní orúkọ Jésù. Ọlọ́run kọlù wọn ní orúkọ Jésù. Ọlọ́run kọlù wọn ní orúkọ Jésù. Ọlọ́run kọlù wọn ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ burúkú tábà mi kó máa ṣẹ̀ sáwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ burúkú tábà mi kó máa ṣẹ̀ sí wọn ní orúkọ Jésù. Gbogbo tó ń dì ní ìmọ̀pọ̀ níbi lórí ayé mi kó dà lé wọn lórí ní orúkọ Jésù, kó forí ara wọn gbé ibi wọn ní orúkọ Jésù. Bàbá mi àti Ọlọ́run, Olúwa dìde togotogo, Olúwa dìde tìjàtìjà ní orúkọ Jésù. Olúwa jà fún mi ní orúkọ Jésù. Olúwa jà fún mi, kẹ́rù bá mi ní orúkọ Jésù. Olúwa jà fún mi ní orúkọ Jésù. Bàbá jà fún mi ní orúkọ Jésù. Olùgbàlà jà fún mi ní orúkọ Jésù. Ọlọ́run ẹ̀rí, Ọlọ́run òtítọ́ àti òdodo, Olúwa jà fún mi ní orúkọ Jésù. Olúwa jà fún Adébùkọ́lá ní orúkọ Jésù. Gbogbo àwọn tó bẹ ìkà lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ayé mi, gbogbo wọn pátápátá àtàwọn tó bẹ̀ wọn kó máa dòkú ní orúkọ Jésù. Ọlọ́run sọ wọ́n di òkú ní orúkọ Jésù. Olúwa fa ìjọba wọn ya ní orúkọ Jésù. Olúwa fa ìjọba wọn ya ní orúkọ Jésù. Gbogbo ìjọba òkùnkùn tó takú ti ayé mi, Ọlọ́run fà ya ní orúkọ Jésù. Ọlọ́run kọlù ní orúkọ Jésù. Olúwa wó ilé òkùnkùn palẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ilé òkùnkùn ní orúkọ Jésù tó ń kọ́ ti ayé mi, Ọ̀run wó ní orúkọ Jésù. Olúwa máa wó ní orúkọ Jésù. Bàbá máa wó ní orúkọ Jésù. Olùgbàlà máa wó ní orúkọ Jésù. Olúwa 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 máa wó ní orúkọ Jésù. Gbogbo ẹni tó ń dáná ogun àti ogun tí ayé mi, Ọlọ́run máa wó ilé wọn ní orúkọ Jésù. Ọlọ́run kọ́ ilé wọn ní orúkọ Jésù. Ọlọ́run kọ́ ilé ayé wọn ní orúkọ Jésù. Bàbá kọlù wọn ní orúkọ Jésù. Olúwa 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 kọlù wọn ní orúkọ Jésù. Gbogbo ẹ̀dákẹ́dà tàbí nínú obìnrin tó dáná ogun àti ogun tí ayé mi, tó ń gbógun tí ayé mi, tó ń sponsor ogun tí ayé mi, tó ń bẹ̀ níṣẹ́ ibi tó sì ń jẹ́ fún ayé mi, bàbá jẹ́ kó máa sọ wọn nù ní orúkọ Jésù. Gbogbo ohun tó bá ń dùn mọ́ wọn nínú, tó ń pa wọ́n láyọ̀, kó bẹ̀rẹ̀ sí ń pa wọ́n lẹ́kún ní orúkọ Jésù. Ọlọ́run sọ di ìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́ ní orúkọ Jésù. Bàbá mi àti Ọlọ́run sọ di ìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa sọ di ìbànújẹ́ mọ́ wọn lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo ẹni tó gbé agbára ìkà kalẹ̀ tó lè wọ́n máa fi dààmú ayé mi, mo gbàdúrà fún wọn lórúkọ Jésù. Ọ̀run gbó agbára wọn ní orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ ṣàìsàn kú ní orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ bẹ̀rẹ̀ àìsàn tó máa pa wọn ní orúkọ Jésù. Má jọ̀ọ́ rí ìwòsàn gbà ní orúkọ Jésù. Ọlọ́run kọlù wọn ní orúkọ Jésù. Olúwa kọlù wọn ní orúkọ Jésù. Olúwa kọlù wọn ní orúkọ Jésù. Ọlọ́run kọlù wọn ní orúkọ Jésù. Olúwa kọlù wọn ní orúkọ Jésù. Olúwa kọlù wọn ní orúkọ Jésù. Ọlọ́run bà agbára wọn jẹ́ ní orúkọ Jésù. Thank you, Father, because you answer prayer. I worship you, Lord, because you are God. There's nobody like you. East to west, north to south, that be exalted, be glorified forever in Jesus' name. This morning, Olúwa jọ̀ọ́ gbàkóso ẹnu mi, gbàkóso ọkàn mi, gbàkóso ayé mi, gbàkóso ayé ọmọ mi ní orúkọ Jésù. Olúwa gbàkóso, Olúwa gbàkóso, Olúwa gbàkóso. Ní àkókò celebration rẹ̀ nílùú Canada, nílùú America, mo gbàdúrà ní orúkọ Jésù, orin ọpẹ́, ohun ìrìn, Olúwa má jẹ́ ó sí lẹ́nu tèmi ní orúkọ Jésù. Ṣùgbọ́n ẹni tí mi ò gbógun tì tó ń gbógun tì mí, ẹni tí mi ò sponsor ogun tì tó ń sponsor ogun tì mí, mo gbàdúrà fún gbogbo wọn pátá. Gbogbo ohun tó ń dùn mọ́ wọn nínú kó bà wọ́n jẹ́ mọ́ wọn lójú ní orúkọ Jésù. Ayé wọn kó dìbànújẹ́ ní orúkọ Jésù. Ọ̀run já wọn wálẹ̀ ní orúkọ Jésù. Olúwa já wọn wálẹ̀ ní orúkọ Jésù. Olúwa já wọn wálẹ̀ ní orúkọ Jésù. Olúwa já wọn wálẹ̀ ní orúkọ Jésù. Bàbá já wọn wálẹ̀ ní orúkọ Jésù. Olúwa já wọn wálẹ̀ ní orúkọ Jésù. Olúwa já wọn wálẹ̀ ní orúkọ Jésù. Bàbá já wọn wálẹ̀ ní orúkọ Jésù. Olúwa já wọn wálẹ̀ ní orúkọ Jésù. Bàbá já wọn wálẹ̀ ní orúkọ Jésù. Olúwa já wọn wálẹ̀ ní orúkọ Jésù. Bàbá já wọn wálẹ̀ ní orúkọ Jésù. Olúwa já wọn wálẹ̀ ní orúkọ Jésù. Olúwa já wọn wálẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ẹni tí òun tiẹ̀ tó sọ pé tèmi ló máa rán ní ẹnikẹ́ni ni mo pè tó sọ pé òun ò ní rán tòun, tèmi ló máa rán, mo gbàdúrà fún gbogbo wọn. Ayọ̀ wọn kó máa bàjẹ́ ní orúkọ Jésù. Gbogbo tó ń kójọ láyé tó ń pa wọn láyọ̀ kó bàjẹ́ mọ́ wọn lójú ní orúkọ Jésù. Ọ̀run tú wọn dànù ní orúkọ Jésù. Olúwa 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 tú wọn dànù ní orúkọ Jésù. Bàbá tú wọn dànù ní orúkọ Jésù. Olúwa tú wọn dànù ní orúkọ Jésù. Olúwa tú wọn dànù ní orúkọ Jésù. Olúwa tú wọn dànù ní orúkọ Jésù. Ogun tó takú ti ayé mi, ọ̀run tú dànù ní orúkọ Jésù. Olúwa tú dànù ní orúkọ Jésù. Olúwa tú dànù ní orúkọ Jésù. Olúwa tú dànù ní orúkọ Jésù. Ogun tó takú ti ayé mi, tó takú ti ayé ọmọ mi, Ọlọ́run tú wọn dànù. Olúwa tú wọn dànù. Olúwa tú wọn dànù. Olúwa tú wọn dànù. Bàbá tú wọn dànù. Olúwa tú wọn dànù. Olúwa tú wọn dànù.
Olúwa tú wọn dànù, Olúwa tú wọn dànù, Olúwa tú wọn dànù, Olúwa tú wọn dànù. Gbogbo ẹni tó sọ pé òun ò fẹ́ rí mi láyé, bàbá sọ di òkú ní orúkọ Jésù. Olúwa sọ di òkú ní orúkọ Jésù. Olúwa sọ di òkú ní orúkọ Jésù. Olúwa sọ di òkú ní orúkọ Jésù. Gbogbo ẹni tí mo ti ṣoore kan fún rí tó sọ̀rọ̀ ìdí pàṣán àti ogun fún mi, gbàdúrà fún gbogbo pátápátá kó máa ṣìṣe ní orúkọ Jésù. Àbùkù kó máa kàn wọ́n ní orúkọ Jésù. Olúwa kàn wọ́n lábùkù ní orúkọ Jésù. Mo gbàdúrà ní wákàtí yìí, pàpà àgọ́ àwọn ọ̀tá mi kó dàrú ní orúkọ Jésù. Ìjà ní tí ò ní ṣe parí, ọ̀run dá sí àgọ́ àwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Olúwa dá sí àgọ́ àwọn ọ̀tá mi ní orúkọ Jésù. Gbogbo ẹni tó gbé ọpọlọ òkú kalẹ̀ tó ló máa fi yọ ayé mi lẹ́nu, Olúwa jọ̀ọ́ ní cancer of the brain ní orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ ní tumor of the brain ní orúkọ Jésù. Ọ̀run kọlù ní orúkọ Jésù. Olúwa kọlù ayé ẹ̀ ní orúkọ Jésù. Olúwa kọlù àwọn ọmọ ẹ̀ ní orúkọ Jésù. Olúwa kọlù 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 ní orúkọ Jésù. Mo gbàdúrà ẹnikẹ́ni ẹ̀dákẹ́dá tàbí nínú obìnrin, bó jẹ́ màmá mi gan, mo gbàdúrà fún tó bá fẹ́ kọlù àwọn ọmọ ẹ̀, tó bá ti fẹ́ kọlù àwọn ọmọ ẹ̀, ó máa yẹ ẹ̀mí sọ́tọ̀, ò ní kọlù mi fún ibi ní orúkọ Jésù. Ò ní kọlù mi fún ibi ní orúkọ Jésù. Mo gbàdúrà ní pé ẹnikẹ́ni tó wà bí nínú obìnrin, bó ti wù kó sún mi tó, ètò lọ́wọ́ máa dáná ogun àti ògùn sí ayé mi, Ọlọ́run kọlù ní orúkọ Jésù. Olúwa kọlù ilé ẹ̀ ní orúkọ Jésù. Olúwa kọlù iṣẹ́ ẹ̀ ní orúkọ Jésù. Olúwa kọlù àwọn ọmọ ẹ̀ ní orúkọ Jésù. Olúwa kọlù ògo ẹ̀ ní orúkọ Jésù. Olúwa kọlù ìlera ẹ̀ ní orúkọ Jésù. Olúwa kọlù wọn ní orúkọ Jésù. Olúwa kọlù wọn ní orúkọ Jésù. Gbogbo ẹni tó lóun ò ní jẹ́ sinmi láyé, Ọlọ́run kọlù wọn ní orúkọ Jésù. Olúwa kọlù ìlera wọn ní orúkọ Jésù. Olúwa kọlù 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 wọn ní orúkọ Jésù. Bàbá kọlù wọn, Olúwa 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 kọlù wọn. Gbogbo ẹni tó sọ tàbí nínú obìnrin tó lóun ò ní jẹ́ sinmi láyé ni ó tó lóun ò ní jẹ́ gbádùn, Olúwa, mo gbàdúrà fún ẹ̀dá bẹ́ẹ̀, Olúwa kọlù wọn, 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 Olúwa kọlù wọn. Gbogbo agbára fògo ṣòwò, ẹ máa ṣòfò sọnù ní orúkọ Jésù. Ẹ ṣòfò ní orúkọ Jésù. Ẹ máa ṣòfò ní orúkọ Jésù. Ẹ máa ṣòfò ní orúkọ Jésù. Ẹ máa ṣòfò ní orúkọ Jésù. Gbogbo ẹ̀dákẹ́dá tàbí nínú obìnrin tó lóun fẹ́ fi ayé mi ṣòfò, mo gbàdúrà fún yín lónìí, ẹ máa ṣòfò sọnù ní orúkọ Jésù. Ẹ máa ṣòfò sọnù ní orúkọ Jésù. Gbogbo ẹni tẹ́kẹ́ tàbí nínú obìnrin tó ti bẹ̀ níṣẹ́ iṣẹ́ ìkà tí ayé mi tó jẹ, mo gbàdúrà fún gbogbo yín, ìṣẹ̀lẹ̀ burúkú tẹkún tí òṣè ti ìbànújẹ́ ti ìyà kó máa ṣẹ̀ sí yín ní orúkọ Jésù. Ẹ ó sọmọ nù ní orúkọ Jésù. Ẹ ó kúkú yà ní orúkọ Jésù. Ẹ ó kúkú ẹ̀sín ní orúkọ Jésù. Ẹ ó kúkú ikú ìṣòro ní orúkọ Jésù. Ẹ máa kúkú ẹ̀sín ní orúkọ Jésù. Ẹ máa kúkú ẹ̀sín ní orúkọ Jésù. Ọlọ́run mi, dìde kó jà fún mi ní orúkọ Jésù. Arise this morning, Lord, and let my enemy be scattered. My enemy, they are your enemy. Father, let them be scattered. Let them be scattered. Let them be scattered. Olúwa, dìde ní àárọ̀, kó jẹ́ káwọn ọ̀tá mi kó scatter ní orúkọ Jésù. Olúwa, dìde ní orúkọ Jésù, kó jẹ́ káwọn ọ̀tá mi scatter ní orúkọ Jésù. Scatter all my enemies in Jesus' name. Father, scatter them, scatter them, scatter them, scatter them in the name of Jesus Christ. Jẹ́ káwọn ọ̀tá mi túká ní orúkọ Jésù. Lọ́jọ́ túká ní orúkọ Jésù. Lọ́jọ́ túká ní orúkọ Jésù. Olùgbàjọ́ túká ní orúkọ Jésù. Lọ́jọ́ túká ní orúkọ Jésù. Èyí tó yẹ fún ikú kó gba ikú ní orúkọ Jésù. Èyí tó yẹ fún ìbànújẹ́ kó gba ìbànújẹ́ ní orúkọ Jésù. Ọfà tí ò kí ń kẹ̀jẹ̀, ọfà tí ò kí ń kẹ̀jẹ̀ tí ẹ̀mí mọ́ kó wọnú ẹ̀jẹ̀ wọn ní orúkọ Jésù. I am covered by the blood of Jesus. I cover my daughter with the blood of Jesus. No weapon fashioned against us shall prosper. Anybody that wish me well, I pray, Lord, for goodness and mercy shall be their portion as well in the name of Jesus Christ. Ẹnikẹ́ni tàbí nínú obìnrin tó sọ pé òun máa dín pẹ̀lú mi àbí tó sọ pé òun fàyè wọn mi, Ọlọ́run fọ̀run wọn ní kíákíá ní orúkọ Jésù. Ọ̀run gbẹ̀mí wọn ní orúkọ Jésù. Ọlọ́run gbẹ̀mí wọn ní orúkọ Jésù. Ọlọ́run gbẹ̀mí wọn ní orúkọ Jésù. Thank you, Father, because you answer prayer this moment. Daddy, I worship you, Lord, because you are God. Thank you because there's nobody like you. East, west, north, south, Daddy, be exalted, be glorified forever in Jesus' name. Ọlọ́run, ẹ ṣé, olùgbàlà, ẹ ṣé, olùgbàlà, ẹ ṣé. Ògbèjà kí ó ti kẹ́rù ògbóni níjà, Olúwa gbèjà mi jà. Agbára tó máa ń dá ibi padà sí orí níbi tó ń dàfọ̀ padà sí orí ọlọ́fọ̀, Ọlọ́run gbé wọ̀ mí báyìí ní orúkọ Jésù. Mo gba agbára ẹ̀mọ́ ní àárọ̀ ní orúkọ Jésù. Agbára tó máa ń tó àwọn ọ̀tá sọnù, Olúwa gbé wọ̀ mí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọ̀tá tẹ́ dúró ti ayé, gbogbo ẹ̀yin ọ̀tá tẹ́ dúró sí òkèèrè, gbogbo ẹ̀yin ọ̀tá tẹ́ yáyé mi ká, ẹ gbọ́ ní orúkọ Jésù, ẹ máa tú sọnù ní orúkọ Jésù. Ẹ máa kú ní orúkọ Jésù. Ẹ máa sọ agbára nù ní orúkọ Jésù. Mo ní kẹ́ sọ agbára nù ní orúkọ Jésù. Ẹ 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 sọ agbára nù ní orúkọ Jésù. Ọlọ́run, mo gbàdúrà lónìí, gbogbo tí àwọn ọ̀tá mi tán fi ṣe agbára, Olúwa bàjẹ́, Olúwa jó níná ní orúkọ Jésù. Olúwa jó jóná sọnù ní orúkọ Jésù. Ìgbà agbára wọn ọ̀tá kó máa jóná ní orúkọ Jésù. Kó máa jóná ní orúkọ Jésù. Kó máa jóná ní orúkọ Jésù. Ọ̀tá tó sponsor ogun tèmi, ẹ jóná ní orúkọ Jésù. Agbára yín kó jóná ní orúkọ Jésù. Ẹ kó jóná ní orúkọ Jésù. Ilé yín kó jóná ní orúkọ Jésù. Ayé yín kó dáwóró ní orúkọ Jésù. Agbára tún ní dànù, ẹ máa dáwóró ní orúkọ Jésù. Èmi tèmi, mi ò ní dáwóró ní orúkọ Jésù. I am covered by the blood of Jesus. I cover my daughter with the blood of Jesus. I cover myself with the blood of Jesus. Whatever Esabod and all his people will wish for me will be your portion, Esabod. Esabod ò ní sinmi, ò ní gbádùn in Jesus' name. Once again, good morning. Good morning. Good morning. Good morning. Eric, we are still on the. I'm at work. I said that I'm at work yesterday. That's why you can see me. I couldn't shout. I couldn't speak louder than this because this is a place that when a lot of patients are here. So I can't shout anyhow.
Yes, until I get to my house, but at the same time, but doesn't stop me not to do my chat. Yes, my voice will only be reduced. I said that. Yes, mo gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ńlá ti Jésù, Ọlọ́run tó dá ayé àti ọ̀run. Gbogbo àwọn tó fẹ́ mi fẹ́ rí ire tó ń bẹ ní ọjọ́ Monday yìí, ayọ̀ tó ń bẹ ní ọjọ́ Monday yìí, òní kó jẹ́ ti èmi àti àwọn tó fẹ́ mi fẹ́ rí, kó jẹ́ ti ọmọ tí mo bí ní orúkọ Jésù. Gbogbo àwọn tó fẹ́ mi fẹ́ ibi tó ń dáná ogun àti ogun tì mí, gbogbo àwọn tó fẹ́ máa já mi léèkánná, gbogbo àwọn tó fẹ́ máa yọ mí lẹ́nu, tó ń yọ mí lẹ́nu, gbogbo wọn pátápátá, ọ̀run yọ wọn lẹ́nu lórúkọ Jésù. Olúwa yọ wọn lẹ́nu. Gbogbo ẹni tó lè máa shut down destiny mi, Ọlọ́run jẹ́ kó ṣubú lójijì ní orúkọ Jésù. Bàbá, jẹ́ kó wọnú òkùnkùn lójijì ní orúkọ Jésù. Bàbá, jẹ́ kí destiny wọn kó jábọ́ ní orúkọ Jésù. Agbára wọn kó bàjẹ́ ní orúkọ Jésù. Gbogbo ẹni tó dán agbára wò lórí mi, mo gbàdúrà fún yín lónìí. Agbára ìkà tẹ́ dánwò kó bàjẹ́ ní orúkọ Jésù. Ẹni tó lóun ò fẹ́ rí mi kí n dán wọ́n, mo gbàdúrà kó wà kísà kẹ́yìn aṣọ ní orúkọ Jésù. Ọ̀run kó gbó ògo rẹ, kó gbó aṣọ rẹ ní orúkọ Jésù. Aṣọ yín gbó, aṣọ yín gbó, ògo yín gbó lórúkọ Jésù. Ọ̀run fa ògo yín ya. Ọlọ́run sì sọ sínú ìgbèkùn. So shall it be. Ah, okay o. Thank you. Ó ní Auto Bola, your voice is loud enough. Thank you. Gbogbo ẹni tó lóun ò fẹ́ rí ògo pẹ̀lú mi, tó lóun ò fẹ́ rí kí n ní ayọ̀ mọ́, mo gbàdúrà fún yín lónìí ní orúkọ Jésù. Ọ̀run kó gba comfort yín kúrò ní orúkọ Jésù, kó fún yín ní àìbalẹ̀ ọkàn ní orúkọ Jésù. Ọ̀run kó gba ìlera yín kúrò, kó fún yín ní àìlera ní orúkọ Jésù. Gbogbo ẹni tó lóun ò fẹ́ ríire pẹ̀lú mi, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, jọ̀ọ́ bá mi gba ìlera àwọn ẹ̀dá bẹ́ẹ̀ kúrò ní orúkọ Jésù, kó fún wọn ní àìlera. Ẹ̀dá bẹ́ẹ̀, Ọlọ́run bá mi gba ògo ẹ̀ kúrò, kó bá mi fún ní ìṣẹ́ àti òṣì àti ìpọ́njú àti àkísà ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Gbogbo ẹni tí mi ò gbógun tì tó ń gbógun tì mí sẹ́, Ọlọ́run gbógun tì wọ́n, kó fojú wọn gbolẹ̀ ní orúkọ Jésù. Ìfọwọ́sowọ́pọ̀ ibi lórí ayé mi, ẹ di òkú ní orúkọ Jésù, ẹ di òkú ní orúkọ Jésù, ẹ di òkú ní orúkọ Jésù. Gbogbo ẹni tó ń bẹ̀ níṣẹ́ ibi sí mi tó sì jẹ́ iṣẹ́ náà, mo gbàdúrà fún gbogbo yín, ẹ máa sọmọ nù ní orúkọ Jésù. Ọmọ yín kó máa kú ní orúkọ Jésù. Gbogbo ẹni tó ń bẹ̀ níṣẹ́ ibi tí ayé mi tó sì ń jẹ́ iṣẹ́ náà, mo gbàdúrà fún yín lónìí ní orúkọ Jésù. Ọmọ yín kó máa kú ní orúkọ Jésù. Ọmọ yín kó kú mọ́ yín lójú ní orúkọ Jésù. Ọmọ yín kó kú mọ́ yín lójú ní orúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ kí n dòkú, ẹ̀dá bẹ́ẹ̀ kó dòkú ní orúkọ Jésù. Ọmọ yín kó kú mọ́ yín lójú, kẹ́yìn náà wá kúkú ẹ̀sín, kẹ́ kú láì láṣọ ní orúkọ Jésù, kẹ́ kú láì fàṣọ bora ní orúkọ Jésù, kẹ́ kú kú ikú ẹ̀sín ní orúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ kí n kú, ẹ̀dá bẹ́ẹ̀ kó kú kú òjijì ní orúkọ Jésù. Ẹ̀dá bẹ́ẹ̀ kó kú kú òjijì. Ọlọ́run pa ohun ọmọ ẹ̀dá bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tàbí nínú obìnrin tó fẹ́ kí n ṣàìsàn, tó fẹ́ kí n kú, Ọlọ́run, mo gbàdúrà fún ẹ̀dá bẹ́ẹ̀ kó ṣàìsàn kú ní orúkọ Jésù, kó di aláìsàn ní orúkọ Jésù. Ẹni tàbí nínú obìnrin tí mi ò dáná ogun tó dáná ogun sí mi, Ọ̀run dáná ogun tì wọ́n. Ọlọ́run fojú wọn gbolẹ̀, Olúwa forí wọn gbá àpáta ní orúkọ Jésù. Tó bá gbàdúrà, ìbéèrè wọn kó di ẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù. Ìbéèrè wọn kó di ẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù. Ìbéèrè wọn kó di ẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run mi, jà fún mi ní orúkọ Jésù. Olúwa dìde tógun tógun, Olúwa dìde tìjà tìjà ní orúkọ Jésù. Olúwa jà fún mi ní orúkọ Jésù. Bàbá mi, jà fún mi ní orúkọ Jésù. Olúwa jà fún mi ní orúkọ Jésù. Olúwa jà fún Sarah ní orúkọ Jésù. Olúwa jà fún mi ní orúkọ Jésù. Èmi àtàwọn olólùfẹ́ mi lórúkọ Jésù. Olúwa jà fún mi ní orúkọ Jésù. Gbogbo ẹni tó fẹ́ mi fẹ́rẹ́, mi ò mọ̀ wọ́n, ṣùgbọ́n Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ẹ mọ̀ wọ́n. Olúwa jà fún mi ní orúkọ Jésù. Olúwa jà fún mi ní orúkọ Jésù. Gbogbo àwọn tó ń gbéṣẹ́ ibi fún lórí mi tó sì ń jẹ, mo gbàdúrà fún gbogbo yín, ọmọ yín kó máa dòkú ní orúkọ Jésù. Gbogbo ẹni tó ń gbéṣẹ́ ibi fún lórí mi tó ní kó máa dáná ogun tèmi tó sì ń dáná ogun náà, mo gbàdúrà fún ẹ, ọmọ ẹ kó dòkú lórúkọ Jésù. Gbogbo ẹni tó lóun wà lé ayé mi ò fẹ́ pa mí, ẹ dòkú ní orúkọ Jésù. Ẹ di òkú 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 ní orúkọ Jésù. Ọlọ́run dìgbòlù wọn ní orúkọ Jésù, kó kọlù wọn ní orúkọ Jésù. Olórí ogun náà, Ọlọ́run dìgbòlù la kọlù la dìgbòlù la kọlù la dìgbòlù la kọlù la dìgbòlù la kọlù la dìgbòlù la kọlù ní orúkọ Jésù. Thank you, Father, because you answer prayer this morning. I worship you, Lord. You are so wonderful, you are so excellent, you are so powerful, you are so beautiful. Olúwo ṣé, olùgbàlà ẹ ṣé, ẹlẹ́dàá ẹ ṣé, aṣẹ̀dá ẹ ṣé, ọba lánàá ẹ ṣé, ọba lẹ́ni ẹ ṣé, ọba títí ayérayé ẹ ṣé, agbẹ́yẹ ẹ ṣé, ẹ̀sọ́ màtàsí ẹ ṣé, ògbèjà kẹrù òbóníjà ẹ ṣé. Ọlọ́run, mo dúpẹ́ fún ọjọ́ tòní. Mo gbàdúrà fún oríire ọjọ́ òní, ayọ̀ ọjọ́ òní, ìfọ̀kànbalẹ̀ ọjọ́ òní, ojú rere tó ọjọ́ tòní, Olúwa fi fún mi ní orúkọ Jésù. Alágbára tó lóun fẹ́ gba ṣoyè lára mi, mo gbàdúrà fún ẹ lónìí, kó kú kó òjijì lórúkọ Jésù. Ìwọ fúnra tó ní ọwọ́ náà, mo ní lórúkọ Jésù, ìwọ fúnra rẹ kó dòkú ní orúkọ Jésù, ọwọ́ ẹ kó gbẹ dànù lórúkọ Jésù. Gbogbo ẹni tó ń na ọwọ́ ibi sí ayé mi, ọwọ́ ẹ kó gbẹ, ìwọ tó lọ́wọ́ náà kó dòkú lórúkọ Jésù. Ẹni tó ń fọwọ́ ibi tọ́ka ayé ọmọ mi Adébùkọ́lá, mo gbàdúrà fún ìwọ tó ní ọwọ́ náà kó dòkú, kọ́wọ́ ẹ gbẹ dànù, kó sì dòkú ní orúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó ń na ọwọ́ ibi sí mi, sí àwọn ọmọ mi, sí àwọn olólùfẹ́ mi, mo gbàdúrà gbogbo ẹ̀dá bẹ́ẹ̀, ọwọ́ yín kó gbẹ ní orúkọ Jésù. Ẹ̀yin fúnra yín kẹ́ dòkú ní orúkọ Jésù. Gbogbo tẹ́ fi ṣagbára kó dòkú ní orúkọ Jésù, kó gbẹ dànù lórúkọ Jésù. Bàríbò sótayaka parimaya. Mo fi ìṣòro, mo fi àìsàn mi àti iṣẹ́ tí mo ti ṣe àti ìṣòro tí mo ti ṣe àtàwẹ̀ tí mo ti gbà àti gbogbo ìsira tí mo ṣe, mo fi gbàdúrà fún gbogbo yín pátápátá tẹ́ dáná ogun àti ogun.
Ogun tì mí, tẹ́ fẹ́ kí n dòkú, mo ní kẹ́ ẹ máa dòkú, kọ́ ọmọ yín kó dòkú ní orúkọ Jésù. Mo ní kẹ́ ẹ dòkú ní orúkọ Jésù. Mo ní kẹ́ ẹ dòkú ní orúkọ Jésù. Màmá mi bá wà náà, wọn tó sọwọ́ ogun tì mí sẹ́ẹ̀, mo lé mi ò ní kú, ṣùgbọ́n gbogbo ọmọ yìí tó bá fẹ́ràn sẹ́ẹ̀, tó bá fi sponsor ogun tì mí, wọ́n ó dòkú ní orúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tábí nínú obìnrin tó ń dáná ogun àti ogun tí ayé mi, gbogbo ọmọ yín kó máa kú ní orúkọ Jésù. Mo ní kẹ́ máa dòkú ní orúkọ Jésù. Màmá mi bá wà níbẹ̀, èmi ò ní kú ní orúkọ Jésù. Ní màmá mi bá wà nínú àwọn ogun náà, èmi ò ní kú ní orúkọ Jésù. Ọlọ́run, mo gbàdúrà ní wákàtí yìí, gbogbo ẹni tó ń dáná ogun àti ogun tí ayé mi, Ọlọ́run sọ wọ́n di òkú ní orúkọ Jésù. Olúwa máa sọ wọ́n di òkú ní orúkọ Jésù. Olúwa máa sọ wọ́n di òkú ní orúkọ Jésù. Gbogbo ẹ̀dákẹ́dá tá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ibi tó ń fẹ́ máa jẹ fún mi, ẹ gbà, mo gbàdúrà fún gbogbo yín lónìí, ẹ máa sọ ọmọ nù ní orúkọ Jésù. Ọmọ yín kó kú ní orúkọ Jésù. Ọmọ yín kó kú ní orúkọ Jésù. Ọmọ yín kó kú ní orúkọ Jésù. Ọmọ yín kó máa kú ní orúkọ Jésù. Ọmọ yín kó kú ní orúkọ Jésù. Ọmọ yín kó máa kú ní orúkọ Jésù. Gbogbo ibi, gbogbo iṣẹ́ burúkú, ẹnikẹ́ni kẹ́nikẹ́ni èyí tí mo ṣòro fún tó sọ̀rọ̀ ẹ̀dí ogun fún mi, ẹ máa gbọ́jọ́ ikú yín ní orúkọ Jésù. Ẹ ó ṣẹ̀sín ikú ni in Jesus' name. Yes. Only don't hide your beautiful body away. I'm not hiding my body away from anything. You know what I used to, my stand is not here. I use it in my hand, and that's, I'm not here for that. I'm a serious fellow, and I pray, I'm praying. So I'm praying. But one thing I want to, you have seen my title. It's about the terrorists àti àwọn ewé nation àti ètò pé rẹ̀ ní ìyá àbàdàn, ó ló máa jáde fún mi, ó lẹ́nìkan máa pè sórí show ẹ̀. Ọlọ́run tí ẹni yẹn ò bá pè, Ọlọ́run tí ẹni yẹn ò bá pè, ó ṣòfò sọnù ni, ó ní mú orí délé. And you Esabod that said ẹni tí ò ní ìwé tán náà fẹ́ deport, when you are going to the Dublin, when you left your village, that is oko bí tó ti wá nínú igbó gòrílà tó ti jáde nígbà tó ń lọ sí Dublin, ṣé o mú ìwé lọ sí Dublin? Ní tèmi ń dúpẹ́ lé lórí tèmi tí ẹ̀ ń lò lé ní, you didn't get it for years. So èmi rí àánú gbà, orí ọ̀fẹ́ ni Ọlọ́run ṣe fún mi. Ó sì sọ pé òun yóò ṣe àánú fún àwọn tó máa ṣàánú fún. Àánú ni Ọlọ́run ṣe fún èmi Bọ́lá. Àánú ló ń bẹ lórí ayé mi. Àánú ni mo rí gbà. Ṣùgbọ́n ìwọ ìyá Ìbàdàn tó sọ wípé èmi Pàṣọ báwo ó máa gbó lọ́wọ́ mi, tòótọ́ ni mo sọ. Tó bá fẹ́ kí n dárúkọ Pàṣọ ègé, màá tún ṣe chat ègé fún Pàṣọ. Anybody tí mo dárúkọ sẹ́yìn, kò sí ẹni tí mi lè dárúkọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Òní owó wo ni mo ní? Àṣírí mi bò. Bó bá ṣe mi ṣe bò, táwọn èèyàn bá béèrè lọ́wọ́ mi pé wọ́n fẹ́ nǹkan báyìí, wọ́n fẹ́ nǹkan báyìí, mo máa ń ṣe fún wọn. Ok? Olórí burúkú ó ní kó òun dúró, kèmí dúró. Ìwọ gbójú ẹ jáde tó bá ti fẹ́ ṣe chat. Èmi bí ṣe wà yìí, ẹni tó bá tẹ̀lé sọ pé kí n má ṣe fún yín gan, máa bullshit ẹ̀. Èmi gan ìjọ̀gbọ̀n ṣe nìkan fa ni. And again, what I'm telling you is right thing and is legal thing. Kò sí tó mú ìyálàyà yín tẹ kó chat kan jọ, tẹ kó group kan jọ, tẹ máa máa lè fi bully èèyàn. The people, some people say they want to fight for me because I know when people fight for you today, they can turn against you tomorrow. So I don't want. I say God should fight my battle, and it's on it. If it's not on it, ẹ ń pa camouflage ni. Mo sọ fún ẹ, o lè dá Amẹ́ríkà, o wá Amẹ́ríkà tán ló lè dé náà ló wà yìí o. But what happened the other time? Ó ní ẹ ṣe ló gbàgbé ticket sílé, ṣe ni ticket ẹ ṣe kiri kan, ṣe ló gbàgbé sùn. Ó ní you are coming for Canada. Ẹni tó bá ti ní interpretation kó wá fẹ́ wá Canada for real. What is my business with that? Ní tí mo sọ, tí mo fẹjọ́ sùn, ọlọ́pàá tó dé kó dé, ẹnìkan ò dẹ̀ lè bribe ọlọ́pàá Canada. You can only tell, some people can write now for you that pé okay, wọ́n fi láti fi defend them, and they have to back it up. Because what you guys have done, you send my page, my address on the Facebook. What for? That's terrorist attitude. And you want to tell me that you are not a terrorist? Only the terrorist leader, only the terrorist, the sponsor of terrorists, only the terrorist member that will be defending you that you are not a terrorist. Esabod, you are a terrorist. To sit on the Facebook and have meeting there and be asking for my address of my house. And the matter I brought to the Facebook is not your matter. You say I said that you should help me to abuse somebody. I never said that to you. You a thief. You always go around to sort for people that have something to say on the Facebook to shut them down. You thought I'm a baby that you can just talk to and say, oníbẹ̀rẹ̀ àkọ́kọ́ ní, my dear, just go and sit down. Just get out of the Facebook. Mi tí ò rí Tọ́lọ́run ò bá ní kí n kó lórí Facebook, mi rí bàbá ńlá yẹn tó lè fẹ́ gbé mi kó lórí Facebook. Bẹ́ẹ̀ bá ṣe iná wá ṣe ń bẹ̀ yín pé kẹ́ máa ṣe one thing or the other, màá ṣe ìpè. Èyí tí n bá lè reply, màá reply. Èyí tí n bá reply, màá ṣe ìpè fún pẹ̀lú ìṣòro àti àdúrà àti àwẹ̀. And it come to pass. You know what? Let me tell you something. I don't have any secrets. All what happened to me before I came to Facebook, I said it all. About my mother, about my sister, about my brother, about my son, I said it all about myself. So whatever I use my mouth to explain to people on the Facebook, if anybody want to analyze it later, it's not my business. Like what Iya Ibadan used to say yesterday, that he got information, he has voice of my brother, that they are going to change it, that my brother hates me, that my clinic hate me. I'm still saying it with authority. Kò sí ọmọ ìyá mi tó lè pe ìyá Ìbàdàn olórí burúkú tó pè é lájọkẹ́ tí wọn ò ní, tí ayé máa pè, táyé máa pè pa, ayé máa pè pa ẹni, ọ̀run máa pè pa ẹni, ọlájọkẹ́ wọn kò sẹ́ni tó máa péjọ kẹ́ ẹ mọ́. Òfò ló máa ṣe. Tó bá wọṣọ ó máa ya sọnù, ọ̀run faṣọ mọ́ ya mọ́ra mi sí ìráyè tiẹ̀. Ibi tí mo wà yìí kò ṣe ibi tí mo tilẹ̀, mo lè má gba iṣẹ́, mo lè má gba night shift mọ́ because of tiyín. Bẹ́ẹ̀ ni, because mo ń sọ̀rọ̀ báyìí o, you can see that different room ni mo lè ti ṣe, but mi ò ráyè bú jáde bó ṣe yẹ kí n sọ̀rọ̀ dáadáa. Màá ṣe èpè fún yín wọ synagogue. Mi kì í ṣe pé bóyá mo ní kí anybody má fi speak, bí mo ṣe ní kó má speak fún mi, kì í ṣe pé because I want to do my things legally. And again, anybody want to speak, they can speak. So far I don't give anybody legal. Bóun ṣe máa ń pè wọ́n pé ẹ jáde fún ẹnì kan máa bú ẹnì kan máa ṣe kíní kan fún lójú tèmi, wọ́n sì máa nà ẹ́ sábọ̀dù pa. Ọjọ́ tó ń lọ, gbogbo àwọn tó ní wọ́n speak fún yẹn, ìyẹn tó bá níwèé kò ṣe wá ticket láti Canada kó lọ. Tèmi bá like èèyàn tí bá níwèé, of course, tí bá lè move lọ síbẹ̀, máa lọ síbẹ̀ láti lọ support ẹni yẹn. Ṣé mi á dúró síbi kan máa ní mo fẹ́ support ẹnì kankan physically, ẹnìkan sọ pé orí òun dàrú ni. Ó ní láyéláyé pàṣọ lè pàṣọ mi ṣe dárúkọ Òṣùpá pé òun ló yògbó lọ́mì. Ẹ̀yin lẹ́yìn àwọn èèyàn jẹ yín lójú. Ẹ fẹ́ kí n tún fẹnu tẹ́bẹ̀lẹ̀ wọn ni. Má yẹ̀yẹ́ kí ni àwọn o, èmi gan èèyàn ní mí, èèyàn tó jù wọ́n lọ. Èèyàn tó jù wọ́n lọ. Ó ní à pàṣọ láéláé kò lè gbà. Mi ṣe dárúkọ Òṣùpá pọ̀n ló gbó, mi ṣe dárúkọ Òbésèré, mi ṣe dárúkọ Atawẹ́wẹ́ tó ń dárúkọ yẹn náà, mi ṣe dárúkọ ní orúkọ Táyé Currency, mi ṣe dárúkọ ọmọ oko Ṣẹ̀fíù Àlàó, mi ṣe dárúkọ Bọ̀dá Túndé Kókóńbèlò, mi ṣe dárúkọ gbogbo wọn. Olórí burúkú. Tẹ́yìn ò bá mọ̀yàn tàbí tẹ́ bá rí yàn rí, ẹ dẹ̀ lọ kó sì lọ. Èmi jẹ́ celebrity orí Facebook ni. Àmọ́ sọ fún yín pé mi celebrity ni. Wá lóun máa pe ẹnìkan fẹ́ kẹ́ni yẹn sọ̀rọ̀. Ẹni tó bá wọn tẹ́ni yẹn ò bá wá sọ̀rọ̀, tó bá pẹ́ ẹni yẹn kó wá sọ̀rọ̀, ó ṣe òfò. Ẹni tó promise ẹ náà tí ò wá, ó máa ṣòfò sọnà. Ẹni tó promise ẹ tó wá yóò ṣòfò. Ìwọ náà tó bá gbé wá, ẹ wàá ṣòfò, wàá ṣòfò tọmọtọmọ. Ìyá Ìbàdàn, òfò ló máa ṣe. Ní gbogbo story òun ti mọ orúkọ màmá mi, ṣé mi ìdá lórí Facebook ni? Tó bá tún fẹ́ sọ fún mi information tó bá mọ̀, tó bá gbàgbé sọ fún mi. Information wo ni ayé mi wo ni ò sí lórí Facebook? Mo kó ó ṣe kò gbẹ̀ndó. Ṣé bí mi wo wà níbi iṣẹ́ yìí tí ojú mi bó ṣe rí?
O lè gbójú síta àtìgbà tó bá ń ṣe wà lẹ́yìn lọ́bi iṣẹ́ ẹ̀ ń ṣe. Àwọn ṣe tán wá ní ó lé sí kò lè ṣiṣẹ́. Gbogbo nǹkan tí mo ti fi tọrẹ, gbogbo orúkọ tí ẹni ẹ bá mi ṣe. Olórí burúkú ẹni tó yẹ pé tí wọ́n bá ra ticket fún kò lè. Mo mọ bó ṣe ń lọ, mo mọ àwọn tó ra ticket fún ẹ, tó dáwọ́ ticket fún ẹ. Ìlú ibi tó dẹ̀ ló wà gan, ò lè sọ ibi tó wà. Ọ̀rọ̀ tí mo ta, tí mo sọ sí ẹ láwọn ọ̀rọ̀ tí mo sọ sí ẹ ló ń dùn ẹ, ló ń ta ẹ pé bóyá yìí United Nations ṣiṣẹ́. Kò ṣiṣẹ́ ni wọ́n dé ewé padà, kò ṣiṣẹ́ ló padà níjọ́sìn. Onílara. Onílara. Bó ṣe ti gbọ́ pé woman tó ń pè ní Ẹlí yẹn, ó ti lọ sí Amẹ́ríkà, pé lórí wà New York, òun náà ṣáà máa wábì kan lọ ni. Ẹ sá fún Esabod. Anybody tó apart from pé bóyá ẹ sá fún that lady, the woman, she's a pure animal. She can kill for jealousy. She jealous, she mean, doesn't want anybody for any good thing. She doesn't want good thing for anybody. Ó máa rò pé ó máa lè, ó ní gbogbo yín, gbogbo gbé ojú ẹ jáde tó bá ti ń ṣe chat yẹn, kó tẹ̀ jẹ́ pé ìgbà tó bá ń ṣe wọn tag mi, tí n bá ṣe tán kí n rí. Máa gbé ẹ bẹ́ẹ̀ yẹn, máa fẹjọ́ ẹ̀ sùn. Tó bá bí ẹ dáadáa, mo ti sọ pé mo ní mo fẹjọ́ ẹ, mo nílò mo ọdún orúkọ tẹ̀ mo ti mọ̀ ná, but I want your chat, mo fẹ́ confirmation ojú ẹ. Orí yín ò ní dáa. I'm not even talking about myself this time around, but sórí gbogbo nonsense, gbogbo bẹ́ẹ̀ ṣe ń terrorize yẹn, you have to stop. Bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ òṣì káàkiri yẹn, you have to stop, you have to stop. You have to stop. Olórí burúkú wọn, wọn kó terrorist group jọ. Àwọn ní United Nations wọ́n ṣe, United Nations, àwọn sọ pé United Nations wọ́n ṣe. I didn't know what ṣe. Ọmọdé tó búrò kó sórí ọjọ́ kan lórí wíwí ń pààyàn ni. Ìgbà tí mo bú ẹ ń sìn àgàmú bíbú tí mo bú ẹ tó ṣe correction, ṣe bó ti lọ gẹrun ẹ, ó ṣe gẹ̀ ń Dublin kó tó lọ, kò sówó ẹnu gbẹ. I never arrest for drug. Okay, what about that? You that is asking me some question, foolish question here, I will block you. Good morning. Go and listen to my story. You the idiot that's ten big question lọ́wọ́ mi sìn. Go and listen to my story again. Okay? Go and listen to my story. I said it all. So, any story tí n bá ti fẹnu mi sọ, don't say it as if you are the one that somebody is telling you. If you want to analyze it, analyze it, okay? But terrorists àti gbogbo ohun tẹ́ ti ṣe kẹ́ tó di kó tó di pé mo wá sórí Facebook, I explain it to the government. And the issue I brought to the Facebook is not your issue. It's not concerning you. For you to show that you are a terrorist, you always attack people, you don't want anybody to speak on the Facebook, despite it's not your daddy's place. It's not your daddy properties. Whatever happened to me, whatever happened to me is the story of my life. But at the old age lẹ́yìn bẹ̀rẹ̀ títí báyìí. I thank God for the stage tí mo ti kúrò, tí mo ti parí tipẹ́. Gbogbo test tí mo ti parí tipẹ́tipẹ́ lẹ́sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, arúgbó ara lè lẹ́ fi bẹ̀rẹ̀ o. Ìyẹn mi pé máa kú síbẹ̀, máa jìn sínú ẹ̀ ni. Olórí burúkú.
Esabod the terrorist, Esabod the gorilla, Esabod the killer, Esabod the cocaine pusher, Esabod. Ṣé Tóyìn Ìgbìrà, Tóyìn Ìgbìrà tó kú, ṣé kìí ṣe cocaine pusher ni? Ìsínà Esabod kìí ṣe One Nation ni? Ṣé Esabod ò gba owó lọ́wọ́ ẹ̀, kò pàdánù, kò fún léwé burúkú kó lọ kú? Wọ́n máa lóun tewé kánsà. Orí yín burú. Ó fún Tóyìn Ìgbìrà ní ó gbowó lọ́wọ́ yẹn náà, ó dẹ̀ lọ pẹ́ni lẹ́ni dànù. Majority of people tó wà nínú àwọn ìyàwó yẹn, iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn. Anamáyọ̀wá, ṣé òun kò gbọ́rọ̀ tèmi mọ́? Ṣebílẹ̀ lòun ra nǹkan bẹ́ẹ̀, ọ̀dọ̀ Canada ló wà, but iye ewé tó pe rẹ̀ ní iye ewé yẹn, ó ń ta kóńké for real, ó ń ta gbó, ó ń ta àbọ̀n, gbogbo iṣẹ́ burúkú burúkú ló ń ṣe. Ẹ̀rí Jésù tó lóun dídí travel, ìlú wo ló lọ? Ó lè jẹ́ kó sáré bá wọn gbé ọjà lọ síbì kan. Olórí burúkú ẹ̀dá. Ṣẹ́ni tó ń tọrọ tó bá lówó tó fẹ́ fi lọ fún vacation, ṣé wọ́n máa tọrọ owó pé Esabod for justice? Ó wá ní àwọn family ọmọ ẹ̀dẹ̀ wà bí kan sí ẹ̀, ó yẹ kán dá sí. Ìwọ, àwọn bó làwọn family tiẹ̀ wà? Ìwọ kọ́ ló jára ẹ sí wòwò, ẹ̀sà ní wòwò tó ṣíìdì lórí iná lórí Facebook, tó ṣíìdì sílẹ̀. Ìwọ ló máa ṣí èrè tọmọtọmọ, ló máa ṣí èrè tilétilé, tìrantìran. Ẹ̀sà mad àtàwọn ọmọ òṣì àwọn náà yẹn náà, wọn lòun wà nínú Canada. Àmàlẹ́ tí ò níwèé. Ìwọ níwèé ni àbó gbèwé wọ Dublin? Ṣé bó sọ gbogbo bó ṣe sunkún sunkún tó máa ń ṣakán ìsìnlẹ̀ kó tó jẹun? Oní polas, oní mẹ́ńtà, ẹ̀sà mẹ́ńtà, ẹ̀sà oníwòwò, ẹ̀sà alákìísà. A máa sọ pé wọ́n káṣọ fún wọn tà. Nobody tó káṣọ fún mi tẹ̀yìn tó bá ti káṣọ fún mi tàbí ṣe ń sọ̀rọ̀ lórí social media, kó sọ pé Bọ́lá, aṣọ tí mo kó fún ẹ tà má wọ̀ mọ́ mọ́ o. Ò ń gbọ́? Tẹ bá ní kí wọ́n má rà lọ́wọ́ mi, tí n bá wọ̀ wọ́n, kò sí, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́, owó mi ló pa á. So nobody can break me except God. Ó ní ìyá Ìbàdàn sọ, ta ló fẹ́ listen sóhun yẹn? Ta ló fẹ́ listen sóhun? Ṣé òun yẹn wà nínú àwọn èèyàn tó ń sọ̀rọ̀ ni? Esabod gan, Ọlọ́run ti kọ̀ ọ́ sílẹ̀, Ọlọ́run ti kọ̀ ọ́ bó ṣe kọ̀ Nebukadnessari, Ọlọ́run ti kọ̀ ọ́ bó ṣe kọ̀ Sọ́ọ̀lù, Ọlọ́run ti kọ̀ ọ́ bó ṣe kọ̀ Hẹ́rọ́dù, Ọlọ́run ti kọ̀ ọ́. Esabod, Ọlọ́run ti kọ̀ ẹ́. Ìwọ tí wàá máa sọ fáwọn èèyàn pé ẹ kàn ṣe ṣìnà, kàn ṣe ìranù, wàá máa rí pé òfin ṣe òfin. You can do anything to just to get money. Ṣé èèyàn ni wọ́n yẹn? Wàá máa gbó bí ajá. Ẹni tó bá gẹrun lánàá tiẹ̀ ń gẹ̀ dáadáa fún ẹ. Oní góòlù 90-20. Ṣé góòlù nìyẹn? Àbí Ọlọ́run jẹ́ agbádùn? Ṣé góòlù yẹn, value wo ló add sínú ayé ẹ? Tell me, value wo ló add sínú ayé ẹ? Ṣé góòlù nìyẹn? Nírasì. Home is not built in a day. What do you mean by that? Home is not built in a day. God bless you. Oh, because he's saying that ẹni tí ò ní ìwé. Èyí tí mi tiẹ̀ ti ní, èyí tí mo tiẹ̀ ti ní, tí mo tiẹ̀ ní lọ́wọ́. Ìgbà tẹ́mi tóun ṣẹ̀ dé Dublin kò ní. Ìgbà tó dé London tí ò rí ṣe, tó ṣẹ̀ wá lọ sí London, sí Dublin kò rí ṣe. So I thank God.
Orí ẹ̀, ìwọ tó ń béèrè question lọ́wọ́ mi ń sìn, Ìyá Ìbàdàn say you wear pampers. Ṣé o ò rí kùn Ìyá Ìbàdàn bó ṣe wú gbẹdu ni? Ẹ̀yin ò ti rí pampers nílẹ̀. Nǹkan tó bá ti ń wọ̀ làwọn máa sọ fáwọn pé àwọn èèyàn kan wọ̀. Òun ló ń wọ bẹ́ẹ̀. Ìwọ tó dẹ̀ ń béèrè question lọ́wọ́ mi, don't come and ask me stupid things here, okay? I don't want you. I'm not, tó bá fẹ́ kí n máa fi èpè báyé ẹ̀ jẹ́ fún ẹ. Block you down. You are haters. Ọmọ ewé ni yín. Kò ní dáa fún yín. Wọ́n ṣe oúnjẹ rẹ̀ Joyous Johnson, thank you. They just believe that they can talk to anybody, can bully anybody to some. Èmi ò sínú wọn. Mi ìráyè sọ̀rọ̀ níbí báyìí. Esabod, màá máa ṣe fún ẹ lọ ni. Esabod, màá máa ṣe fún ẹ lọ ni. That's one thing mo sọ pé anybody should come out for me. So I don't have group. Ìwọ tó ní group, Esabod tó ní group, tó kó group jọ. Onírọ́, ìwọ táyé ẹ ti ta, táyé ẹ ti bàjẹ́, tó ti ṣá málámálá fún ẹ. God bless you. God bless you. Bọ́lí Abọ́lí, Abọ́lí baby. What I mean is paper is not passport to make weight. Thank you. My paper, everything will be perfect. You this one tó wá síbí báyìí tó wá ń béèrè, you want to, you like you are catching your phone by systematically, you want to insult me. Òfò ló máa ṣe. Ahmed Akànní, I'm not joking with you. Ó ṣorí burúkú. Gbogbo ẹ̀yin ọmọ ewé tẹ bá wà níbí báyìí láti máa throw questions sí mi, òfò lẹ máa ṣe ní àárọ̀ kùtù ọjọ́ Monday. Ayé yín ò ní da, ẹ ṣe òfò tilétilé tọmọtọmọ. Gbogbo ọmọ ewé tó bá wà níbí tó wá ń throw question, òfò lẹ máa ṣe. Ẹ ò ní gbádùn, ẹ ò ní rí bá ti ṣe, ẹ ò ní rọ́nà gbégbá. Ìdààmú tó kù nínú ọdún yẹn, Ọlọ́run á pín fún gbogbo yín káríkárí. So shall it be for you. Look. Auto go and relax. Do show when you are free. I'm at work. I'm not relaxing. Ọ̀run kẹ̀ níwájú adájọ́. Ọ̀run kẹ̀ níwájú adájọ́. Ìyá Ìbàdàn, mò ń retí ẹ o, olóòní time. Show 30 30 minutes, 27, 28 minutes ló máa ń ṣe. O dẹ̀ ní gbójú síta. Ìwọ náà bí màmá ẹ̀ náà ló ṣe rí alákìísà. Ìyá Ìbàdàn, bí màmá ẹ̀ ló ṣe rí alákìísà náà ni mọ̀mísí ẹ̀. Olòṣì, olòṣì rádaràda ní gbogbo yín. Mo fẹ́ sọ fún yín ni bí tí mo wà, stay blessed ma. Thank you. Thank you. It's about the terrorists. Ó ní YouTube tó wà, ṣe bó ti lónìí lọ YouTube tẹ́lẹ̀. Mi tí n bá lọ YouTube ńkọ́, kí ló kàn yín? Àwọn èèyàn ń wò wá bá nìkan máa subscribe. Àwọn èèyàn tó ń gbé chat mi, thousand subscribe sórí ẹ̀.
Simply because ẹ mọ̀ pé tí n bá blast, tí n bá bẹ̀rẹ̀ sí blast ní sórí YouTube, I mean sórí YouTube yẹn, ayé yín máa bàjẹ́ tán ni. Tí n bá bẹ̀rẹ̀ sí blast ní sórí yẹ kí n máa ṣe chat lórí YouTube direct, ayé yín máa ta tán púrúgudu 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 ni. Mú ọ̀rọ̀ Pàṣọ sẹ́nu dáadáa o, pé Pàṣọ ló fún mi ní Auto Bola. Pàṣọ ló register company fún mi, Auto Bola company ló register. Àbí Pàṣọ ló kì mí gbà oníbàárà ni, mi ì fẹ́ bú Pàṣọ mọ́. Tó bá dẹ̀ gbé ọ̀rọ̀ ẹ̀ sẹ́nu, màá bìlì pé bóyá ọmọ ẹ̀ tó ọmọ ẹ̀ kan wà ní Toronto, màá bìlì pé àwọn ló ṣe. Màá bú, màá sọ. Mi ti parí pẹ̀lú ọ̀rọ̀ Pàṣọ. Mo sì máa béèrè torí mo máa ṣe chat fún ọmọ tó ní tí ó lóun gbé cocaine níjọ́ yẹn. Mo ì máa ṣe chat fún, mo dẹ̀ máa fẹ́ mọ àwọn tó gbé fún, tó ń gbé fún, tó ń bá gbé lọ sí Saudi. Pàṣọ dẹ̀ ló súnmọ́. Mi ti parí ẹ̀, dárúkọ Pàṣọ dáadáa. Ó ń gbọ́. Tí n bá gbé case kan sẹ́gbẹ̀ẹ́, tí n bá gbé ti yín, tí n bá parí titi yín, torí èwù mi lọ́la kí n wò pé mo fẹ́ drop case yín for some time. Ní bá drop ẹ̀, máa gbé àwọn yẹn, máa bẹ̀rẹ̀ sí í sọ. Káwọn ayé irú tí nìyẹn sìn Nàìjíríà náà máa fẹ́ kó wọn mọ ojú àwọn àṣebí. Títí ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ náà tó mọ̀ pé tòótọ́ ni wọ́n sọ, ó máa dùn wọ́n náà. Ṣé mi máa dẹ̀ sọ pé kọ́ máa sanwó fún yín láti sọ pé kí attack mi bó tèmi gan lọ́dọ̀ tèmi gan, ẹ jẹ́ ṣígìyà. Màá rojọ́ yín, màá tẹ yín mọ́ yín gan, màá dẹ̀ máa fẹjọ́ yín sùn báyìí. Ṣé bẹ́ẹ̀ ní United Nations ṣe? Kí ló dé tí gbogbo èèyàn tí tẹ́ fi ń sá, tí gbogbo yín fi ń sá? Ṣé bẹ́ẹ̀ ní ẹjọ́ terrorist kò ẹ lè o lè kú fún? Máa bọ̀ ní Canada, Esabod. Ìwọ tó lọ wà lamẹ́ríkà, tó lọ wà ní kinní kan, tó lọ ń jẹ kinní kan, jẹ́ ká wo bí kò ṣó jókòó Amẹ́ríkà. Òfò ló máa ṣe ìwọ tó wá sí ìbà sí báńkì, orúkọ wọn ṣe ti rí, kì í ṣe orúkọ èèyàn. Òfò ló máa ṣe, ó ní ṣoríire. Gbogbo ohun tó kójọ láyé, gbogbo ohun tó bá jẹ́ tó wà tó ń pa ẹ́ láyọ̀ láti ní ló máa dùn ẹkún. Ó ṣe òfò, wàá ṣòfò ara. Ìwọ tó wà lábẹ́ bíyà sisi bá kíní ìwé yẹn, ó ṣòfò ara, ó máa ṣòfò ẹ̀mí, wàá ṣòfò owó, wàá ṣòfò ẹ̀mí, wàá ṣòfò dúkìá, wàá ṣòfò gbogbo nǹkan rere. Ìwọ tó wáyé, ó máa ṣòfò ní òfò ló máa ṣe ẹ́, òfò ló máa ṣe ẹ́, òfò á ṣe gbogbo nǹkan ní ẹ̀, òfò á ṣe ẹ̀mí ẹ̀, òfò á ṣe ìlera ẹ̀, òfò á ṣe ẹ́, ó wọṣọ òfò látòní lọ. Pó lórí burúkú. Nínú ìwé yẹn, gbogbo àwọn tó bá ti bẹ̀, tó bá ti wá, ó ní à, ó máa jáde fún ẹ, àbó fẹ́ kí ẹnìkan pè sórí show ni. Ẹni tó fẹ́ pè sórí show yẹn, tí ò bá pè sórí show, ọmọ àlè ni ẹ́. Mọ́tò ló máa pa ẹ́ tó bá gbẹ́ni yẹn wá sórí show, kó wá pè sórí show. Òfò lẹ́ máa ṣe àti ìwọ àti Esabod. Bó ṣe máa máa jẹ́ lọ rèé, Esabod the terrorist. Esabod, she's a terrorist. My level is not even worst. See, my level is not worse. God is providing for me. I'm working and mo dẹ̀ rí báyìí. Some people, mi fi yọ̀ wọ́n. My level is not worst. Many people call me on Messenger. Tí èèyàn bá pè mí, tó bá bẹ̀rẹ̀ sí bá mi sọ̀rọ̀, tó bá fi picture wọn ṣe DP. A lot of people ló fi picture ṣe DP tó jẹ́ pé nǹkan míì là bá ń bẹ̀. I give God the glory. I give thanks to God.
I give thanks to God that God is good to me. So there's nothing do me o. Tí mi ti sùn báyìí o, láti mo lè sùn, but sísùn téèyàn máa sùn níbi iṣẹ́, it's not like the way you are going to sleep on your bed, you get me? It's not the one you are going to sleep on your bed. But I give God the glory. Mi ì fẹ́ boast ni. Ọdún tó ń lòun ti wà ní Canada yẹn, èèyàn ò lè wà ní Canada látọdún yẹn kó yìí máa lọ ṣiṣẹ́ factory bó ń ṣe ṣiṣẹ́ factory káàkiri yẹn látọdún tó ti dé. Àwọn smello, àwọn olóòórùn ló máa pèèyàn lólóòórùn. Àdẹ̀ ní láti ṣiṣẹ́ burúkú. Thank you, jare. Grace Olúṣọ̀tò àbí Olúṣòótọ́. Thank you. Ìyá Ìbàdàn wà ní ìlú Canada láti ọdún tó lóun ti wà ń bẹ̀. Kò lè sọ náà, ó sì lọ ń ṣiṣẹ́ factory náà. Mi boast ni. Mi boast, I don't boast. Will I stay in Canada for that long and that stay still? No, no, I don't want to boast. Àwọn olórí burúkú ẹ̀dá, Esabod the terrorist. Esabod, Esabod, wo. Thank God páwọn èèyàn ní pé kó calm down, ẹ̀rí gbogbo bitterness lójú ẹ̀ bó ṣe show. Bitterness show ní gbogbo ojú ẹ̀. Then your bitterness show ní gbogbo ojú ẹ̀. Wọ́n wá sọ fún ẹ, ẹ calm down, ẹ pretend bíi pé inú yín dùn. Ó mọ̀ pé inú ẹ̀ ò dùn, ó ńlá ṣúgà. In 2 weeks time you going to, less than 2 weeks you are going back to your court. Ó dẹ̀ ń sọ̀rọ̀ kíríkì, òun lọ sẹ́wọ̀n tó bá ti rówó ẹ̀san. You are paying, ó máa san owó. Ṣùgbọ́n ṣo mọ̀ pé o mẹ́nu ń ba yẹn, o mọ̀ kọ́kọ́ máa dá sọ̀rọ̀ ọlọ́rọ̀. Onímọ̀ ní kó bá ẹ búyàn kí òun náà fẹ́ gba $2,000 lọ́wọ́ mi, ó lè. Mi sọ pé kó bá ẹ búyàn. Àwọn tí mo ti dárúkọ ní ìrìnlẹ̀ yẹn, mo ti bú mi ní local level tí mi ti gbé wá sórí Facebook ti pẹ́. Ṣé pàṣọ ni mi lè bú ní kinní ni tó ṣe kà fún mi tó máa ló gba nǹkan lọ́mì tí mi lè bú ẹ face to face bá rí. Àwọn kan máa dú dákẹ́ ni tí wọ́n bá rí. Táwọn kan bá ti mọ̀ pé ó máa di iṣu yan àyàn báyìí, àwọn kan ò ní dáwọ́ lé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, gbogbo yín tẹ́ wá ń sọ, ẹ ṣé pàṣọ ló máa pàṣọ. Torí pé ẹni tí ò bá ti mọ̀ ló máa ń fìyàn ṣeré. Èmi kọ́lé síwájú pàṣọ, kì í ṣe pé mo fi dẹ́nu. Ẹni tí ò bá ti mọ̀yàn ló máa ń fìyàn ṣeré. Ṣé bẹ́ẹ̀ ni ẹ̀yin ò ráyàn wọ̀n náà, orí Facebook lẹ ti ń ṣòṣì yẹn níwò. Tẹ́sí wà nílùú òyìnbó for donkey years. Ẹlòmíì, mi ì fẹ́ fi yọ̀ yín o, bó tó bá yẹ kí n yọ̀ yín, màá yọ̀ ẹ́ gan. Ó lè Esabod olójú gbágungbàgun, lójú gbágungbàgun, ojú ẹ̀ bí ọ̀nà Ìkòròdú Road, ojú ẹ̀ bí ọ̀nà Àpápá Road ń sí ọ̀nà Ìjọra wọ́ọ̀fù, ojú ẹ̀ bí ọ̀nà Ìjọra wọ́ọ̀fù, gbogbo ara ẹ̀ gbágungbàgun, ikùn ìyá Ìbàdàn bí orí bí ọ̀nà wọ́ọ̀fù. October 22. Okay. Okay, next week ní 22. Ọlọ́run á jẹ́ kí ó kó bá wa láyé, kó bá wa láàyè, kó bá tún ti wẹ̀, kó búyàn dáadáa kó tó lọ. Wọ́n á lọ bá ẹ lọ́nà, wọ́n á tún nà ẹ́ dáadáa. Kò ń ṣe inú kóòtù ní kóòtù náà this time around. Wọ́n máa nà ẹ́ dáadáa. Wọ́n máa lóhun public figure, public beating, public useless, public toilet. A ní public figure, public dog ni ẹ́.
Ẹni tó bá ti rí òun ta kán ṣáà rape òun, ta ló fẹ́ rape wèrè? Ta ló fẹ́ bá wèrè sùn? Kán rape òun, ta ló fẹ́ bá wèrè sùn? Aláìní tìjú, oníranù, lórí burúkú terrorist. Terrorist is not allowed anywhere in the world. Esabod tó jẹ́ pé ó mọ kó bòsì. Ẹ mọ torí ẹni tó ṣe sọ pé òun lọ sí Amẹ́ríkà yẹn. Ah, anybody tó bá kàn ń súnmọ́ Esabod, ẹ kàn fẹ́ para yín ni. Esabod is a wicked person. That woman tó jẹ́ lẹ́yìn tó lóun lọ Amẹ́ríkà yẹn, lòun náà lòun lọ. Ṣé ní àkókò ìlú yẹ kó lọ fọ́lẹ́dé? Tẹ́ kò lè mọ̀ pé ìlara wà nínú ẹ̀jẹ̀. Afẹ́ tó bá ṣe nǹkan lẹ́gbẹ̀ẹ́, afẹ́ ṣerú ẹ̀. A máa sọ kí ló ní tó mọ́tò ló ní ni. Èmi ò ra mọ́tò àwìn. Ṣé ó fẹ́ kí n fi mọ́tò? Mo ní mọ́tò. Òye mọ, ṣé mọ́tò ló kéré jù nínú nǹkan tá à ń sọ ńlẹ̀ yìí? Mọ́tò ló kéré jù. Ẹ ṣé. Ẹ̀sà gorilla, ẹ̀sà monkey, ẹ̀sà gorilla, ẹ̀sà useless, ẹ̀sà terrorist, ẹ̀sà mental, ẹ̀sà olójú gbágúgbágú, oníbọ́dí ṣíṣá, ojú ẹ̀ ti ṣá bí ọ̀nà Àpápá, ojú ẹ̀ ti ṣá bí ọ̀nà tí ń kà, ojú ẹ̀ ti ṣá bí ọ̀nà Ìjọra lọ sórílẹ̀, ojú ẹ̀ gbágúngbágún bí ọ̀nà orílẹ̀ tó Ìjọra, ojú ẹ̀ sábọ̀ kò ṣeé rí, ojú ẹ̀ sábọ̀ ó ní potholes, ojú ẹ̀ sábọ̀ ó ní galloping. Bẹ́ẹ̀ ni, àti ikùn ìyá Ìbàdàn tó máa ń gbójú sábẹ́ ewé, ó lọ ṣí ọmọ alẹ́, oníkù gbẹ́ndú, ó mú mi ẹ̀wà yó, ó ní story mi wà ń ta. Story wo ló tún fẹ́? Story tèmi fúnra mi sọ síta, àbí wèrè lélẹ́yìí ni? Lọ wá story mi wá jọ. Ó ìyá Ìbàdàn, ìwọ ń tiẹ̀. Ó ṣe sọ pé Canada ló mú wà náà. Irú bí mo ṣe wà wá ní, mo lọ wà ní Canada bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ní London yẹn. Òun wá dírẹ́sì ilé ẹnìkan ṣe bẹ́ẹ̀ máa dírẹ́sì mi. Ó ṣe jàre, good morning ma. Báwo ni Dorcas jàre? Ayé àdá. Ayé Esabod ni ò ní dá. Ayé Esabod ló máa bàjẹ́. Bó ṣe ti bàjẹ́ yẹn kò ní ní remedy, kò ní látúnṣe mọ́. Òfò ní Esabod máa ṣe. Pọ́! Àtòun àtàwọn ọmọ ewé ẹ̀, àwọn tó ṣe support ẹ̀. Òfò náà máa ṣe. Pọ́! Láàárọ̀ kùtùkùtù Monday. Swear. Ṣé jàre? Esabod olórí burúkú. Ah. Wọ́n bá gẹrun, ó ti lọ wábi tó máa ti gẹrun níbẹ̀. Ah! Ìlara wà fún lady yẹn. Ah! Ìlara ti wà fún jù. Tó bá jẹ́ pé nígbà kan tí bá wọṣọ bá ní, àwọn èèyàn máa pè mí, níbo ni mo ti ra aṣọ? Oríṣiríṣi èèyàn ló máa ń bì mí. Níbo ni mo ti ra aṣọ mi? Go and look for your own designers. Mo ní àwọn aṣọ mi tí mo máa ń rà ní Paris. Frank Liners, Paris ni. Frank Liners, Paris. Níbo ló ti rà á? Wọ́n ní wọ́n kó fún wọn ni. Wọ́n dẹ̀ máa káṣọ fún yàn ní complete, complete, complete bẹ́ẹ̀ yẹn. Aṣọ olówó ńlá, ńlá, ńlá. Esabod, ó lóun tiẹ̀ ní gáàn kan tóun fẹ́ wọ̀ lánàá. Lẹ́yìn ìgbà tí wọ́n tóun ò dẹ̀ wọ̀ mọ́. Òun ṣe kíkan. Ẹ̀yin lẹ fẹ́ impress. Ó impress ló máa dárúkọ góòlù. Kí ni wọ́n ní mọ́tò lélẹ́yìí? Ìwọ ní mọ́tò, ìmọ́tò gbá, ìmọ́tò àwo, 2000 àti kíní kan ní ìgbádá jùkù. Ṣé tó bá jẹ́ Range ló ra nǹkan? Ó tún dárúkọ ọmọ lánàá. Ọmọ ni o, èèyàn dúdú ló wà o. Ọmọ, ọmọ. Ọ̀dẹ̀. Ó máa dá kéèyàn máa lọ kó jẹ training, kó jáde kó jẹ training, ó jẹ training, ó jẹ training, ó jẹ training, kò mọ nǹkan kan ṣe, kò mọ nǹkan kan ṣe. Ìlara pọ̀ fún, ìlara, ìlara wà fún ẹni tó ìlara pọ̀ fún. Ó ti gbọ́ pé ẹnìyẹn lọ sí kíní, New York ti dirty jù, New York ti dirty jù. Òun ò lè lọ New York. Ṣé wọ́n lè dé New York? Olóṣì. Maryland yẹn náà ti dirty jù. Òun ò lè jẹ àwọn Miami báyìí, Àwọn celebrity, torí pé mo ti sọ pé àwọn celebrities ló wà ní Miami lánàá, ló ti pé àwọn celebrity. Ó ṣe bá celebrity kan ya fọ́tò káàrí. Lọ bá celebrity kan ya fọ́tò káàtì ẹ̀rí. When next bá ti fẹ́ lọ fọ́ holiday sìn, lọ sí Dubai, kó lọ sí Burj Khalifa, kó lọ gba room síbẹ̀, kó dẹ̀ ra góòlù. Kó bá ti wà ní Gold Souk, kó sọ fún wa pé Gold Souk ló wà yìí o. Kó dẹ̀ máa ṣe shopping, kó máa ra góòlù ńláńlá. Ibẹ̀ yẹn lèmi tiẹ̀ máa lọ very soon láti lọ ra góòlù, for your information. A ní Turkish gold lílé. Ṣé o mọ̀ pé Raymond lílé, ọmọ yìí Raymond tó ń jí lọ lọ́wọ́ mi. Mo ní mo ra Rado latest with diamond fún Màláìka Sórí Àlàó. Ó wá ń sọ̀rọ̀ dà Raymond, Raymond òṣìwò ṣáyé tó ń lo Raymond ni. Raymond wàhálà láti Raymond wàhálà, ta ló tún ń lò ó? Ṣé kí n dárúkọ àwọn latest ago fún ẹ? Ṣé o rí? Ṣé o rí Raymond ni? Raymond ni Raymond. Ó dà pé ò dá Raymond mọ̀. Ọlọ́run ò ní jẹ́ kémi lo Raymond sọ̀wọ́. Ẹ wò ó, ṣé o ti rí? Ṣé o rí? Ó rágo, àwọn ago leléyìí náà. Àwọn ago leléyìí náà. Ó dá anything mọ̀. Tó bá ti tọkùnrin yẹn, mo mọ̀ pé ó lè jí, ó obtain ẹ̀ lọ́wọ́ ọkùnrin. Ó lè jẹ́ first husband tó ló pa nígbà yẹn ló ti gbà, àbí kó jẹ́ tọkọ ọmọ ẹ̀, torí ó obtain ẹ̀ rí pé tọkùnrin ni. Raymond ni, Raymond, Raymond náà ló gbé lọ síwájú Àyìndé jáde Nàìjíríà. Raymond, Raymond, Raymond kọ́. Ẹ jẹ́ bá mi dárúkọ latest ago fún wèrè pé Raymond báwo. Raymond tí tó bá tiẹ̀ jẹ́ pé ọwọ́ Raymond yẹn pé gold tiẹ̀ ni àti diamond a máa tiẹ̀ gbọ́. Printech ni ló ní Raymond rè. Raymond, ta ni Raymond ẹ help? Ló ní Raymond ẹ worth? Raymond ẹ tí ò ju £50 lọ. Wọn ò lè rà ní £50, ó ti wọ́n jù. Raymond báwo? Ṣé bá kó rèé? Ó ní mo sọ pé tí n bá fẹ́ sọ̀rọ̀ nísìnyí, bá ti sọ pé mo ra ago fún Màláìka, mo lè ní wọ́n ra ago fún. Ok, èyí tí mo ní mo ṣe fún mi ì ṣe gbé, tí ó bá yẹ pé mo ń purọ́, mi ì ṣe máa gbé ọ̀rọ̀ tí n bá sọ fún Màláìka kí n gbé fún Súlé, kí n gbé fún Pàṣọ, èyí tí n bá sọ fún Pàṣọ, tí n bá gbé fún wọn. Àwọn tó mọ̀ mọ̀ for real. Ok. Pariwo Raymond, Raymond ni, Raymond náà nìkan, Raymond òṣì. Àwọn nǹkan tó yẹ kó ti lọ kó lọ fi dáṣe àwọn ọmọ kí tó bá dáṣe èèyàn, kò sẹ́ni tó máa gbà lọ́wọ́ ẹ̀. Kí ni wọ́n fi ń ṣe? Raymond orí, Raymond orí burúkú. Àwọn Raymond tó jẹ́ pé ó yá tètè lọ bí ó mọ̀ pé Raymond yẹn, àwọn gbogbo nǹkan 90-20 bẹ́yẹn, ó lè jẹ́ òun ló máa ń jẹ́ tó bá change ẹ̀ bẹ́yẹn, ó lè jẹ́ skin ẹ̀ lè bẹ̀rẹ̀ sí ń glow, kó bẹ̀rẹ̀ sí ń ṣe dáadáa. Lọ da gbogbo àwọn kinní yẹn nù, kó lọ fi ra nǹkan tó ń ṣe ẹ́, lọ dànù, àbí kó lọ fi gba pàṣípàrọ̀, kó lè fi aṣọ wọ̀, kó fi gba aṣọ tó bá bright kan, bó jẹ́ white àbí gold, ó ṣàlẹ̀ white and gold báyìí, black, wọ́n ṣàtúnṣe ṣe, you understand? Ó lọ́ mọ̀. Ah, máa fẹ́ wo gold and wàá ṣàrí. Kó wá aṣọ kan tó bright, kó tiẹ̀ jọ kan, kó tiẹ̀ ní complete kan, kì í ṣe àwọn sílíkì o. Máa lọ mọ́tò sílíkì, máa lọ mọ́tò sílíkì. No, kì í ṣe àwọn yẹn, àwọn ṣòkòtò tó tóbi jù ẹ lọ yẹn o. Tó máa wò tó máa dà kó wọ́n ju ẹ sínú ẹ̀. Ó lóun gbé Gucci bag. Ó ṣe gbé bàtà Gucci sí. Ó ti ẹ̀ wá láwọn copy kan tó máa tiẹ̀ ń tà gan tó jẹ́ pé wọ́n ti ẹ̀ ṣe rí. Ó sì lè ráwọn yẹn bí 100, 100, $200. Wá ti rà yẹn àwọn pounds. Try kó lọ ra yẹn, kó ti rà bí mẹ́ta kan kó máa kó tó bá tún ti rà, kó fi wọ̀n mí wọ̀n bí ẹ dáadáa, kó má fi wọ̀n o. Bó ṣe máa fi wọ̀n, bó tún ti wọ̀, bó ṣe máa ń fa gbé ẹ̀wọ̀n, kó fi wọ̀n mí o. Torí wọ̀n bí ẹ rí pé ọmọ yẹn. Ah, ìwọ. Máa fẹnu remote, máa fẹnu, máa fi demote ẹ. Gbogbo apá ẹ̀ tó wà lókè yẹn, máa fi ẹnu já ẹ tán. Ó ka yarí tí mo ní lánàá, mi tí ẹ̀ ní yarí, mi ní Ọlọ́run ṣẹ̀ máa ṣe ni. Wọ́n ń ta instead àwọn ọmọọṣẹ́ yẹn, wọn ò mọ fashion, tó bá mọ fashion ni, wọ́n á bá ra wig gidi. Àwọn ọmọ ẹ̀ gan, wọn ò jáde, wọn ò understand. Wọ́n á bá ra aṣọ tó bá wà òkè, wọ́n á ti ra complete kan tó ti ẹ̀ ṣe. Ẹ̀hẹ́, àwọn ìyá arúgbó bíi ti ẹ̀yẹn náà, wọ́n ní size wọn.
Àwọn ìgbà tó ti mọ̀ pé skin ẹ ti ṣá, tó ti dàbí ilẹ̀ gáréjì, tó ti bàjẹ́, wàá dẹ̀ tó máa try láti fi aṣọ gbé. O ò ráṣọ gbé. Gbogbo ẹ ti bàjẹ́ mọ́ ẹ lára. Ó wá ní wọ́n ní gbogbo ṣáàtì pé wọ́n ní òun tọrọ báàgì. Ṣé ò tọrọ báàgì ni? Tó bá tọrọ bá, tó bá tọrọ ẹ̀, báwo ló ṣe máa kàn gbé egbére báàgì, egbére fake bag, kó wá máa fi yẹn show níwájú kí ni pé báàgì tó gbé nìyẹn? Ṣé nǹkan táwọn ẹgbẹ́ ẹ̀ fi ń proud nìyẹn? Going to 60, I'm going to 60. Ṣé nǹkan tó fi ń proud nìyẹn? Aṣọ òwò gbádùn, òmú jẹ sí wàá wọ̀ mọ́ra wọn, wàá mú gbogbo ẹ̀ wàá kó pọ̀ bí wèrè olórí burúkú. Wàá máa ṣọwọ́ báyìí tó bá ti ṣe báyìí. Ó fẹ́ fago wọ̀nyí ni o. A máa gbọ́ báyìí. A tún mọ, mo fọwọ́ mi kejì gbé fóònù bá ní kí n ṣọwọ́ méjèèjì yẹn. Ó fẹ́ fi òrùka ẹbú yẹn, ó fẹ́ fi wọ̀nyí ni o. Méjèèjì a máa ṣọwọ́ báyìí sójú kámẹ́rà. Kẹ́lẹ́ rí. Ó fẹ́ fago yẹn, ago yẹn tún. Ó ṣe ní kán báyìí ṣe, kán báyìí yọ gbogbo ṣéènì ẹ̀kú kó tiẹ̀ moderate lọ́wọ́ ẹ̀, kó firm lọ́wọ́ ẹ̀. Tó máa ṣe ó ń gbọ́wọ́ nìyẹn, ó fẹ́ kẹ́ ẹ rí ni o. Ẹlẹ́ṣọ̀. Màmá ẹlẹ́ṣọ̀. Ló ṣe. Lórí burúkú, ìyá ẹlẹ́ṣọ̀. Ó ṣe báyìí. Ó tún kẹ́sẹ̀ ní lánàá tó ń tẹ̀lé pọ́sì, ó lọ ṣe. Tí èèyàn bá fẹ́ lọ lo a week bó ṣe fẹ́ lọ lo a week káàkiri yẹn, ó mọ nǹkan tó máa ṣe. Kẹ́ mọ̀ pé ìlara ló wọ̀ lára, kó tí ẹ máa aṣọ tó fẹ́ mú dání, ó ṣà máa aṣọ kan, ó ṣà kúrò nílé. Torí pé wọ́n ní ẹlẹ́ni ni ó travel. Ṣọ́ báyìí. Ó fẹ́ kẹ́ ẹ rí ni o, Rémọ̀ wẹ́lẹ̀. Ìyá onírèmọ̀, ìyá Rémọ̀, ìyá really plus Rémọ̀. Bí rí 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 bẹ́ẹ̀ yẹn náà, Rémọ̀ yìí náà nìkan. Òun ló jẹ́ kó fẹ́ jí rí gbé Nàìjíríà. So orúkọ yẹn fẹ́ jọra wọn, Rémọ̀ and Really. Ìyá Rémọ̀ and Really. Ó ṣe máa ń ju ọwọ́ rẹ̀ kẹ́ bá lè rí Rémọ̀. Olóṣì. Àwọn Rémọ̀ tó ti kú. Rémọ̀ tí wọ́n lò mọ́. Ẹ jẹ́ bá mi júwe ìjọ Dókàsì tó bá ti gba tẹ́lẹ̀, ìjọba bá mi júwe ago tó ṣẹ̀ṣẹ̀ lò fún àwọn ago. Àwọn latest ago, àwọn táwọn, irú àwọn táwọn bọ̀bọ̀ máa ń wọ̀, táwọn àwọn guys tó wà ní ìgboro tó máa ń lò. Èmi tí nígbà tí Màláíkà tó wá jọ́ kan wá ní, "Ah, ago white ẹ wọ̀ yìí. Ah, Auto, ẹ fún mi lágo white." Lẹ́yìn ẹ̀ mo tún fún un. Ó lóun, mo ní màá rà mí wá fún onílé kankan hose. Mi ìfẹ́ jẹ́ ń tẹ́, tá bá da fún sí, ó tún lè lóhùn ní tá bá dárúkọ àwọn ago yẹn fún. Ó tún lè lóhùn láwọn ago yẹn sílé. Ago Rémọ̀ ni o. Rémọ̀ wẹ̀. Rémọ̀ wàhálà, òrùka ọwọ́ rẹ̀ wò gbaná. Àwọn set yìí ti kú. Àwọn Rémọ̀ ti kú tipẹ́. Òrùka ọwọ́ rẹ̀ ó gbaná. Òrùka ọwọ́ ẹ̀, òrùka ọwọ́ ẹ̀ yẹn, ó fẹ́ mú ẹ wọná. Òrùka ọwọ́ ẹ̀ yẹn ló ń jẹ́ kórí ẹ̀ dàrú. Mo ti gbọ́. Ìwọ brown face yẹn, má gbé brown face yẹn. A fi yáàbò ẹni bọ ẹ̀hẹ́. Esabod ló ní yábì, ló ní ẹ̀fẹ̀, ẹ̀fẹ̀ 1, ẹ̀fẹ̀ 2. Ẹ̀fẹ̀ 2 ó tún yá, ẹ̀fẹ̀ 2 ó tún yá. Níbi iṣẹ́ gan á fi ẹ́ pa, nínú ilé gan máa tún hálàlẹ̀ ẹ lórí. Tó bá tún wá ṣe ẹ́ níta, máa tún á jẹ́ ọ̀rẹ́ lẹ́nu, á jẹ́ bí iṣu etí, á tẹ́yìn mọ́ ẹ. Táyé ẹ máa fi fọ́ dànù. Lẹ́nu tí kúrò, orí, wọ́n fi lipstick sẹ́nu mi. Ẹnu mi máa ń gbé lipstick dúró. Ẹ rí, látàná mo ti fi lipstick sẹ́nu, mo tún yẹ kàn. Ẹ jẹ́ kó nu etí ẹ̀. Gbogbo nǹkan tó bá ń ṣe fake ni. Gbogbo nǹkan sí Esabod fake ni. Sórí òrùka tó gbé sọ́wọ́ yẹn, wèrè kan wà ní ìkọjá ìlú wa ní ọ̀nà, ṣé ọ̀nà Ògidì lọ́hùn ló máa ń wà lọ́nà Ayèrè ní Àjọwá. Wọ́n pè é sínrínsìnrín. Òrùka ọwọ́ ẹ̀wọ̀n yẹn, sínrínsìnrín tó sọ́wọ́, sínrínsìnrín lórúkọ wèrè yẹn. Sínrínsìnrín Esabod, sínrínsìnrín Esabod. Wèrè ló ń jẹ́ sínrínsìnrín Esabod. Olórùka 90/20, àwọn wèrè ló máa ń tò sọ́wọ́. Wèrè kan wà lọ́nà ìkọjá yìí, lọ́nà Kogi State, wọ́n pè ní sínrínsìnrín pẹ̀kútù ẹ̀kẹ́. Bẹ́ẹ̀ ni Esabod àbúrò, Esabod family. Bẹ́ẹ̀ ni àwọn ló kó òrùka yẹn sọ́wọ́. Rémọ̀wẹ́, ìyá onírèmọ̀, ìyá tó jírí lé gbé, onírèmọ̀ wàhálà. Wèrè Sírísìnrín ni ẹ fi orúkọ Esabod sí, ẹ tún fi sírísìnrín kún orúkọ ẹ̀, torí gbogbo tó ń tò sọ́wọ́ yẹn, àwọn wèrè ló máa ń lò. Mo rí òrùka yẹn lọ́wọ́ wèrè kan tó máa ń rìn kiri gbà yẹn lọ́hùn. Láti gbà yẹn, ó lè jọ̀wọ́ wèrè yẹn gan ló ti jí òrùka yẹn àti gbogbo nǹkan tó máa ń kó sọ́wọ́ yẹn, torí wèrè yẹn tó máa ń kó sọ́wọ́ gbà yẹn, owó ẹ̀ ló ti máa jí, owó ẹ̀ ló ti máa jí. Gbogbo nǹkan ló máa ń jí. Olè ní ẹ́, ó jí ọmọ gbé lánàá ńgbà tó ń jẹ donut, ṣé ní gbogbo ẹnu ẹ̀ bó ṣe ń jẹ donut yẹn báyìí, gbogbo ẹnu ẹ̀ báyìí ṣe ló ń ah ah, ṣó ti rí ẹnu mẹ́. Bẹ́ẹ̀ sì múra ẹ̀ ló mú lánàá yẹn o. Ó wá ṣojú wé, ó ní ìgò ojú yìí gan gold ni. Ẹ̀rí gíláàsì tó lò yẹn lọ́kàn tó bá tó stone tó ń tò sáṣọ tí wọ́n ń tà ní kiri, ó ní góòlù ni, kò dá góòlù mọ́. Aluminium, ó tiẹ̀ tún ti ṣe ìyá aluminium etí ẹ̀ lánàá. Alumi ìyá aláluminium létí onípàǹdà. Yes, jàre. I love that music. I love that ẹ̀sà. Lucas tí a bẹ́ẹ̀ ni. Ah, Esabod ṣe èrè gan o. Say no to Esabod. Say no to Esabod the terrorist. Ah, you see this person say this were get close to Ikaramu. You see now that ṣé ti rí fọwọ́ ẹ̀ ní Esabod ti lọ jí òrùka kó. Sírín sìnrìn ni Esabod, ọwọ́ sírín sìnrìn ni sírín sìnrìn òun ni sírín sìnrìn ṣe ọwọ́ fún. So àwọn èèyàn tó tiẹ̀ mú nǹkan míì tí máa ń sọ wà ń bí báyìí o. Ó ní yes, I know that particular wèrè ní Ìkáràm. Wow. Sí Alenko page, sí Alenko page, in fact, sí Alenko page gbá nìyí o. Ah, àṣẹ tí ẹ mọ̀, ṣe ti rí báyìí sí? Ṣé o ti rí Esabod? Ọwọ́ wèrè ló ti jí òrùka kó, òun ló wá fi ń ṣakọ. Raymond ni ó fi ń wọ̀n wá ní kán bá yẹ yọ okùn ẹ̀ kúrò kó lè moderate lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan ẹ̀ ló useless. Aago fi sọ́wọ́, a máa ṣánwó kójú ẹ̀ lè wá síbẹ̀ kẹ́ lè rí. Ó nìyẹn o. Ìyàwó èrè wàá fẹ́ kú, wàá fẹ́ kú. Àmọ́ ọba àpò a ní òun ṣe ṣáàtì kan àṣegbá èmi ló máa rán o. Tó bá gbọ́dọ̀ mi kúrò lẹ́nu, ayé ò ní dá o. Máa rán ọ̀ràn tèmi so that gbé ọ̀rọ̀ kábíyèsí kúrò lẹ́nu gbogbo wọn, ó tiẹ̀ lè ráyè gbọ́ mọ́, torí ayé ẹ̀ máa ta, ó máa ta kọjá pẹ́rẹpẹ̀rẹ, kọjá wa rádaràda. Ó ní òun bò fi dé Miami yẹn sìn, òun máa ra lé ní tó ń pè ní kinní kan nìyẹn. Yá mọ̀ pé mo sọ fún yín pé tó bá ti lè gba hòtẹ́ẹ̀lì níjọ́ kan báyìí, tó bá ti gba yàrá kan, next day ó máa rà á ni. Ó ti rà. Tó bá ti lè san $50 báyìí àbí £50, ó ti rà next, ó ti $50 ni wọ́n ń tà. Ẹ mọ̀ pé wèrè ló máa ń fẹnu ra lé tí ò ní ra lé. Wèrè ló máa ń fẹnu lásán ra lé, ẹnu lásán. Bẹ́ẹ̀ ni tí ò dẹ̀ ní rí ilé kankan rà, kò ní nǹkan kan. Ó wá ní nǹkan tó ń rírà ní inú ṣọ́ọ̀bù lélẹ́yìí, òun ra pizza kan, òun rí wọn tí wọn ní oúnjẹ ní, wọn ló ń jẹ l'Amẹ́ríkà. Ní Miami, wọn ló ń jẹ. Òun lọ jẹ Wendy. Well, fine, wọ́n jẹ Wendy. Wendy Miami. Ó rọ́jú ṣe ni. Kó ṣẹlẹ̀ tó kù náà lọ bìkan, ṣàkókò tó yẹ kó lọ fọlẹ́dẹ́ rè. Ṣé lẹ́wọ̀n ń lọ vacation? Ṣé lẹ́wọ̀n máa ń lọ vacation ni? Ṣé ẹlẹ́wọ̀n máa ń lọ vacation? Ẹlẹ́wọ̀n tó sá nílùú Dublin, ṣó lọ vacation ni? Ibo ló ti rówó? Tó bá sì tún délé báyìí, a máa ní justice for Esabod. Ó ń gba owó lọ́wọ́ àwọn ènìyàn láti máa lọ fi ṣòṣì orí burúkú. Ewé ò tà mọ́, Àwọn èèyàn ti já sí. Ẹ já sí, ẹ já sí, ẹ já sí. Gbogbo ètò ń tà ní $80 yẹn, $1 ni wọ́n ń tà á ní ìlú China. Á lóun agbọmọlà, apọmọjẹ ni ẹ́, kò sọ́mọ kan tó gbàlà, àrànjúmọ́mọ́. Àfẹ̀yìn pọmọjẹ, eléyín ṣámúgà ni ẹ́, eléyín oró, eyín oró èmọ̀ ń wá àkàrà ọdún 3 ẹ jẹ̀nà bàlọ́hùn bàlówùrọ̀, eléyín oró, eyín tó ń ṣá ọmọ jẹ, ọlọ́wọ́ tó ń pọmọ, onídìí tó ń pọkọ, onídìí tó ń pọkọ pọkọ jẹ, pọkọpọkọ. Ọmọ tó bá gbé sí lọ́wọ́, ọmọ yẹn tó bá ti fọwọ́ kàn báyìí, orí burúkú bá wọn nìyẹn. No, not me, Aulat, not mi ìfẹ́ o. Miami, kì í ṣe Miami ló pè lánàá, ó yìí máa pè mọ́mọ́ àbí ẹ̀yin ò gbọ́ràn ni. Miami, ẹ̀yin lọ ẹ Aulat, Aulat, ẹ lọ báyà jíjí sọ, àwọn ó máa ń gbé orúkọ fúnra wọn lóríṣiríṣi, kò dẹ̀ má tà bó bá ṣe pè é yóò ti yé. Bó ṣe jí láàárọ̀ yìí ni o. Ẹ jẹ́ ń gbé píṣọ̀ bí tí ìyá rí ti jí láàárọ̀ kùtùkùtù. Ẹ ṣáà rí fèsì ẹjọ́ yẹn, ẹ wo fèsì ẹni tó ṣe jí láàárọ̀, ẹ wo ohun yẹn. Mi tí ìwẹ̀ ọmọ tí ò wẹ̀ tó ń dán, tó ń ṣáìn, ó ti rógo mi, olórí burúkú àpò ògo jẹ. Ó rò bóyá mo fẹ́ súnmọ́ òun, mo kàn wí pé kọ́ má nà ẹ́ pa ń jọ́ sí mi, bóyá mo lè fẹnu gbà ẹ́ lẹ̀. Àwọn ọdẹ mi ìmọ̀ pé rẹ̀ ti yọ destiny kí kọ́nà ẹ̀ pa lóyàn. Destiny beat you and die ni destiny beat her to death òun ni ó gbé. Ìyá wèrè, ìyá asínwín, ìyá wèrè, ìyá asínwín. Wọ́n ní káwọn ìyá Ìbàdàn jáde fún mi, ó lè pẹ́ máa jáde fún mi ní jáde, máa jáde fún yín 24/7, kò lè díṣẹ́ mi lọ́wọ́. Ń gbọ́rọ̀ mi, máa jáde fún yín. Kò fẹ́ anybody for anything. Ibi tó ti sùn jọ yẹn báyìí, wojú mi, mo ṣe jí láàárọ̀. Tẹ́mi bá ṣe jí láàárọ̀, ibi tó máa ti mọ beautiful lady, àwọn beautiful person tó bá jí láàárọ̀ báyìí, ìgbà tí Esabod jí ń jọ yẹn, ó dàbí ìgbà tí gorilla ṣẹ̀ṣẹ̀ jí kankan. Ó dàbí pé òkú tó ń fẹ́ lọ yí ẹ̀yìn ẹ̀ padà, bí ẹ̀yìn ó ti sùn pẹ̀lú ẹgbẹ́ kan, ẹ̀jẹ̀ lọ yí ẹ̀yìn ẹ̀ padà, bó ṣe rí gan nìyẹn. Nígbà tó máa ṣí apá ẹ̀ sókè báyìí, exactly bí òórùn jáde bí ibi tó ń sin òkú sí, apá Esabod. Ó ní Auto Bola that is, àwọn kan wá ń sọ sí pé àwọn that is even big, he cannot wash my bum bum. If I cannot wash my pussy, maybe my husband said I should leave it like that. And if I cannot wash it, my husband will, ó máa kọwọ́ sí, á fọ̀ fúnra rẹ̀. Ṣó ti yé? And moreover gan, ọwọ́ mi rèé na, I can wash it. I always amúdẹ̀ tó máa ó mọ anything. Apá tiẹ̀ tó yẹ pé àbí apá ló yí sí jù hamping ló ti láti fọ̀. You didn't wash it. Ó ṣì báyìí ni. Òórùn èrùn dé láti Dublin, òórùn dé Canada. Bó ṣe ṣì báyìí, ó dàbí ibi tí wọ́n ń sin òkú sí. Gbogbo chat yẹn jọ yẹn, atmosphere chat yẹn ó change lẹ́sẹ̀kẹsẹ̀ ní nǹkan mi bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀. Torí àwọn òórùn tí wọ́n fẹ́ gbọ́ ó jáde sórí ẹ̀. Cloud dé, ìjì bẹ̀rẹ̀ sí í sẹ̀, ìrì wá bẹ̀rẹ̀ sí í sẹ̀. Ojú ọ̀run gan, àwọn áńgẹ́lì ọ̀run sọ pé, "What is this? Ew, what is this?" Apá Esabod. Next time, o kàn ní máa wash àwọn èèyàn down. So ẹni tó bá ti mọ́, òun gbọ́dọ̀ mi wá mọ̀ pé o mọ̀. For God to useless you, tó bá tẹ̀ ti sọ pé ó dọ̀tí, Auto Bola dọ̀tí, Ọlọ́run á mú yẹ̀yẹ́ àjùsọ, Ọlọ́run á mú yẹ̀yẹ́ á jù sórí títì. Tó bá ti ń búyàn kan pé nǹkan kan ṣe wọ́n báyìí, Ọlọ́run á mú yẹ̀yẹ́ á sọ sí ìgboro. Tó bá lọ lọ holiday, kò ní sẹ́ni bọ̀. Tó bá tiẹ̀ lọ lọ holiday tí ó wà ní Turkey àbó lọ́bì kan, kò sẹ́ni tó máa bí ẹ́. Nobody will answer you, ask you anything. And ìlú tó wà yẹn, ẹ̀yin kọ́, ẹ̀yin kò rí ya duty free rèé, kò ní ya duty free. Àwọn òkìrìkà welcome, níbi tí wọ́n bá ti ṣàlùkùkù, ibẹ̀ ló máa ń lọ. Òun ló máa ń ṣe pé aṣọ àlòkù ní náà lọ rà. Tó tún yá sí i, wọ́n tún kaṣọ fún mi ni. Màá kọ́kọ́ wọ̀ yẹn, tí wọ́n bá ti wá tà yẹn, wọ́n máa rùn àbí. Ẹni tí bá ti taṣọ fún, tí wọ́n bá ti pọ́n yọ lébẹ̀lébẹ̀, tí èmi bá dẹ̀ ti fi wọṣọ, ẹ wò bóyá lébẹ̀ wà lára ẹ̀. Aṣọ tí n bá wọ̀, mo lè wọ̀ three times, mo lè wọ̀ léra léra. Tọ́wọ́ mi bá ti tó, torí ibi tí mo káṣọ sí, tá bá máa ní ká máa já àwọn aṣọ sílẹ̀ báyìí, màmá ti rí mi báyìí, èmi mo fẹ́ wọ̀, ó wà nísàlẹ̀. Màá wò pé let me just take this one. Aṣọ tí n bá wọ̀ tí mi lè wọ̀ mọ́ kò sí ní aṣọ mi. Mo dẹ̀ ṣe wọ́dún kan ní ìlú Canada ni. Ìwọ tó ti lò 28 years, at least ó yẹ kí ilé ẹ kún fún aṣọ. Ilé kan tó dẹ̀ ń gbé yẹn náà nìyẹn. Bó jẹ́ aṣọ kan jáde, èkúté á ti jẹ́. Bó wọ ṣòkòtò, aáyán á ti gé jẹ. Bó wọ ìgbà mí báyìí, bó wọ àwọn pyjamas, a máa rí ìdun ní gbogbo ìdí ẹ̀ ni. Gbogbo ìdun ní gbogbo ìdí ẹ̀ tá a máa rí báyìí live and direct. Gbogbo aṣọ yẹn ti gbé carbon. Kéèyàn kó wà kó kàn dọ̀tí ṣá. Ìwọ dẹ̀ ló máa máa búyàn. Ó dọ̀tí, ó ugly, ó ṣá málámálá. Bá bú ẹ lánàá ká fẹnu túùtì ẹ. Ọpẹ́lọpẹ́ èébú tí mo bú ẹ lánàá ló ṣe lọ gé wèrè irun ẹ̀ dànù. Ṣé wọ́n ti bá yọ náà bẹ̀ kúrò? Àwọn ago yẹn mo ti sọ fún ẹ, mi ìfẹ́ rí mọ́ o. Ṣé o mọ̀ pé pàtó mo ní kó padà aluminium yẹn kó lè tí, ṣé o mọ̀ pé ó sáré ṣéǹjì ẹ̀? Ìyẹn tó ìwọ̀ bó ṣe mọ́ dírẹ́sì yẹn, ó ìwà òkè. Ṣé o mọ̀ pé mi náà mọ̀ mọ́ dírẹ́sì kìíní sìn, bọ́ ti tèmi, o lè fi wé o. Ṣé o ṣáà rí ọmọ tó cute létí? Etí tí ẹ kọ́ lọ́tọ̀ ni, face ẹ kọ́ lọ́tọ̀, àyà ẹ kọ́ lọ́tọ̀. Ọwọ́ ẹ purple ni. Tí wọ́n bá ti fi ewé wẹ̀ jù, tó ti fi ẹ̀jẹ̀ wẹ̀, tó ti pọkọ jẹ, ewé lawọ́ fún mi lò ó. Ṣògùn títí, títí, tí kò máa dọ́kọ jókòó kó fún òkúta mórí ọkọ. Ọkùnrin filẹ̀ kò ní rówó jẹ mọ́, bó wà nílé náà ló máa pàjẹ́. Ó ṣíwọ́ fún ọmọ tó bí àkọ́bí ẹ̀. Ah ah, kí ló dé? Olórí ibú. Ìyá Ìbàdàn yẹn náà mo gbọ́ pé ó ti pọkọ ẹ̀ jẹ. Ó lò sí, ó tún ti mú bọ̀dá dìdìrì kan ní ìlú Canada, àwọn ibi tán ló wà. Ókè wọ́n ní ọkọ ẹ̀ wà ní Naija. Ìwà tẹ níwèé kí ló tọkọ yóò wá bá yín, ọkọ yóò dé Canada. Oníkùgbẹ́ndú. Oníkùgbẹ́ndú. Ẹ̀sà mọ́ńkì. Olórí gbágungbàgun. Mi ì fẹ́ máa fọ̀nà orí ewé ọ̀nà Ìkòròdú àti ọ̀nà gbogbo ọ̀nà Ìjẹ̀bú àti ọ̀nà orílẹ̀ torí ìlú Nàìjíríà. Ah, orí ẹ worst. Orí ẹ worst. Body ẹ worst. Ẹ́, àwẹ̀ ẹwà yà, ọyàn yẹn ló ní ọyàn tó jẹ́ pé àwọn tí mo fẹ́, ẹni tí mo fẹ́, ọyàn ni. Àwọn sẹ́ríkì mẹ́núnù tó like milk. Tó jẹ́ pé wọ́n máa ń fẹ́ yọ́pì, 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 yọ́pì kó máa mọ ọyàn ni. Ẹ́, ṣé èmi mo ní kọ́ lọ́ máa fún ẹ lọ́yàn ni? Níjọ́sí náà tó lóun fẹ́ ṣe, ẹ gbọ́yàn ẹ síta tó bá mọ́ báyìí, ló lọ ṣe báyìí, ọyàn rèé o, ọyàn rèé o. Ó lọ gbé ẹ̀bà sísàlẹ̀. Èmi kọ́, omi, milk ni, original milk, milk ni. Ó ló máa gbé story ẹ jáde. Òórùn, ah, story wo ló rùn? Story wo ni òórùn? Ah, tí story bá ti rùn, tèmi ò bá ti rùn, bọ̀ tí ẹ̀yin, story yín rùn, apá yín rùn, ìdí yín rùn, ojú yín rùn, irun yín rùn, erìgì yín rùn, gbogbo nǹkan yín rùn. Ewé yín gan rùn, ìdí yín rùn, ilé yín rùn. Àwa ní sùn sínú ilé, ẹran nǹkan la kó síbẹ̀, àwọn nǹkan tá a fọ́ra, iṣu ti yín, ewúrẹ́, àwọn ìdun, aáyán, eku, gbogbo ẹ̀ lẹ kó sílẹ̀. Àwọn insect oríṣiríṣi. Tó bá fi kámẹ́rà bá ṣe lẹ́ báyìí, gbogbo ilẹ̀ la máa rí tó dọ̀tí. Gbogbo ẹ̀ jákújákú, báyé ẹ ṣe rí. Ayé ẹ dàbí, ó dàbí ìgbà tó ń jagun ní Somalia.
Kí ló dé? O ṣàfẹ́ pé tipátipá ó fẹ́ belong. Tó bá fẹ́ belong, lọ kú down, kó kúnlẹ̀, kó bẹ́ẹ̀ Dorcas, lọ kúnlẹ̀, kó bẹ Àbíkẹ́, kó jẹ́ kí wọ́n gbé jáde, kó tún jẹ́ up. Orí pé níjọ́sí tó sáré bẹ Àbíkẹ́, orí pé ó ti sáré gbé ẹ lọ sọ́dọ̀ daddy ẹ̀. Kó try kó lọ bẹ̀ wọ́n, kó má lè kọ́ ẹ bọ́n ṣe múra, kó yẹ máa gbá àti bàbà sórí iyan tó fi bí àkẹ́kẹ́ ibi tó máa fi ń borí tó máa ń tàtà, kó yẹ máa kó ṣìwọ̀, kó yẹ máa wọṣẹ́ síjẹ́ sórí aṣọ tó fi bíbí kó fẹ́ lọ commit suicide, kó tó wá gbé ṣúkú ṣe kà sí àwọn bàtà orthopedic ni wọ́n lò wọ̀ tó bá gbé sórí jersey. Ṣé wò rí bí Ronaldo ṣe máa ń ṣe ní? Ṣé wọ́n jẹ́ black, ṣé black star? Àwọn black star kan máa ń wọ canvas, wọ́n máa ń wọ canvas sórí jersey wọn. Ìwọ wá mú orthopedic shoe, ó wá gbé sí yẹn. Try kó lọ wá àwọn tekis, àwọn sneakers kó tó ṣe. Má lè ra fake, kó make sure pé kó rẹ̀ tó jọ. Ṣé kí n fẹsẹ̀ mi wọ̀n ẹ́? Jẹ́ tó fi ẹsẹ̀ mi wọ̀n ẹ́, kó ra ètò wúlò. Ṣó tún rí? Ṣó ti rí? Ṣó rẹ́yìn ẹ̀? Ó ti rẹ́yìn ẹsẹ̀ mi. Kó ra ló yẹn, kó ra, bóyá kó ra Nike àbí Adidas, torí àwọn tó tí mo mọ̀ pé tó kéré nínú àwọn tekis mi nìyẹn. Tó mo ní Macari, àwọn Macari, àwọn oríṣiríṣi àwọn mi, àwọn yẹn mo mọ̀ pé agbára ẹ̀ ò lè ká. Bí àwọn Macari yẹn, agbára ẹ̀ ò lè ká. Má jẹ́ tó dárúkọ kọ àwọn tó wọ́n ju Macari lọ. But irú àwọn olópẹ́pẹ́pẹ́ bíi $200, 150 yẹn lọ́wọ́ yẹn rà. Tó bá ti fẹ́ lo jersey, tó fẹ́ commit suicide bẹ́ẹ̀ yẹn, kó kó bàtà yẹn sẹ́sẹ̀, kó yẹ kó máa kórí burúkú sẹ́sẹ̀, kó tó máa fi yẹn wọ̀n wá. Mi àfẹ́, mi ìfẹ́ máa ríran ìríkúri lórí Facebook mọ́. Mi ìfẹ́ máa rí ìríkúri o. Esabod, mi ìfẹ́ rí ìríkúri mọ́, torí gbogbo bàtà yẹn ìríkúri ni. Téèyàn bá rí, ó máa dákú. Téèyàn bá rí orí burúkú tó máa ń ṣe èèyàn tó bá ti ń wo, mo sáré ni mo gbójú mi kúrò ni mo ní kí leléyìí, kí rèé, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Ṣáyé fẹ́ parẹ́ ni? Jọ̀ọ́, torí Ọlọ́run, bó ṣe máa dámú yẹn, lọ bẹ̀ àwọn ọ̀gá ẹ̀ tó ti ṣe o. Torí tó bá bẹ̀ mí, mi ò ní fi ìgboro wọn, ẹ̀mí ìdẹ̀ ní mi ní kọ́ ẹ bó ṣe múra. Torí ẹni tó bá kọ́ ẹ nìkan, ṣùgbọ́n mo fẹ́ kó lọ kúnlẹ̀, kó bẹ ọ̀gá ẹ, kó bẹ, kó lọ bẹ Àbíkẹ́ dáadáa, lọ bẹ dáadáa pé kó dáríjì ẹ. Kó lọ kó tó bá ti dé kóòtù lọ́jọ́ kóòtù, tó bá ti bílẹ̀ tó, kó máa fara gbolẹ̀, kó ní mummy Rosula, jọ̀ọ́ dáríjì mí. Kóhun yẹn kó tẹ̀ lè túnṣe ayé ẹ, kó lè fa ayé ẹ mọ̀nà, torí ayé ẹ ti miss road, ayé ò mú yes yes, ayé ẹ ti ṣá málámálá, ayé ẹ ti palẹ̀, ayé ẹ ti run. Tó bá ti rí Dorcas, kó yá tètè kọ lẹ́tà sí. Ṣọmọ epo ti sọ́njọ́ sí pé o wish láti lọ lo ewé padà kó lè bí ọmọ bíi Dorcas, kó lọ kúnlẹ̀ bẹ́ẹ̀. Àwọn àǹtí ẹ̀ nìyẹn, kó ṣọjọ́ orí la fi ń ṣe. Àwọn ọmọ yẹn jù ẹ lọ. Àwọn nígbà táwọn yẹn jù ẹ lọ, wàá tún ṣe tán pa bàbá rẹ̀, wàá tún wá mẹ́nu lẹ́wọ̀n bàbá wọn, àwa mẹ́nu lẹ́wọ̀n bàbá wọn, wàá mẹ́nu lẹ́wọ̀n bàbá wọn, wàá mẹ́nu lẹ́jàjá, wàá kàn mẹ́nu lé Àyìndé Wàsíù nìyẹn. Gbogbo wọn yẹn, wọ́n ti ka ju lẹ́bù ẹ lọ. Kọ́ọ̀tì ara ẹ tó bá ti gbéraga, Ọlọ́run máa ń rẹ̀ sílẹ̀ ni. Try kó kọ́ọ̀tì gbogbo ṣódà ẹ wálẹ̀. Ṣó ti gbọ́? Gbàkádà rẹ̀ kò lè rọ́nà lọ. Advice mi gidi ni fún ẹ láàárọ̀ yìí. Kò try kò jẹ́ kó rí ẹ kó pé. Má máa yájú sáwọn tó ju ẹ lọ mọ́. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ yẹn tó wọn náà jù ẹ lọ, torí nípa ìṣesí àtiwà wọn la máa fi mọ̀ wọ́n. Àwa ti rí ẹ, o mara mú. Gbogbo ìgbà kan tó sì mú ọjọ́ kan tó bá wọṣọ tó bá ìdá, ìgbà tó bá bá wọn ṣeré ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá Àbíkẹ́ ṣeré ńjọ́sí ló ti sáré connect ẹ̀ mọ́ daddy. Ìwọ náà dẹ̀ tirẹ̀ ló bẹ̀rẹ̀ sí fi ayé adé orí ọ̀kìn, ló bẹ̀rẹ̀ sí fi ṣe kéré. Ah, ọkọ tèmi ò ṣe ní àrífín, kábíyèsí ò kì í ṣe ní àrífín, àwọn Dorcas ò ṣe ní àrífín, bẹ́ẹ̀ ni kò ṣe ní àrífín o. Esabod, yé rí Dorcas fi mọ́. Ló ti gbọ́? Yé rí àbí gbogbo wọn yẹn, má rí wọn fi mọ́, torí àwọn ló lè gbé kó dẹ̀ kó fara polẹ̀ dáadáa ní o. Tó bá ti dé kóòtù next week, kó fara polẹ̀ dáadáa fún mummy Rosula pé mummy Rosula, jọ̀ọ́ dáríjì mi, mummy ló jẹ́ fún ẹ, mummy ló jẹ́ fún ẹ. Kó kàn yé máa brag, kó yé máa pariwo ẹnu, so that wọ́n lè bá ẹ fún aṣọ tó máa lè máa wọ̀ bí ìgbà. Torí tó bá ń ba lọ báyìí, àparò ṣọmọ pé kò tún lẹ́ran lára, tó bá pa náà àárí lọ́bẹ̀, ariwo nìkan ló kàn máa ń pa. Èṣe èṣe èṣe, ariwo ariwo àparò nìyẹn. Ariwo nìkan la rí sí. Ẹran kò ní lára, aṣọ kò ní, kò láṣọ gidi, kò gájé bè lọ, kò kán bẹ́ẹ̀.
So tó bá débẹ̀ yẹn, kó fara gbolẹ̀ fún wọn, kó fara yẹ̀rọ̀fọ̀ pé wò ó, ẹ̀yin mo fara yẹ̀rọ̀fọ̀ fún báyìí o, ẹ dákun, ẹ dáríjì mi. Wọ́n lè kọ́kọ́, wọ́n á kọ́kọ́ mú ẹ láti number one, wọ́n á kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ láti bí bàtà débi aṣọ, débi orí ẹ̀yẹn. Orí ẹ̀yẹn ò ní máa jẹ mọ́. Wọ́n lè máa bẹ́ẹ̀ sọ bí wàá ṣe lè máa gẹ irun ẹ̀, torí irun yẹn ò lè gùn mọ́, torí ó ti ní problem, irun yẹn dẹ̀ ti ní problem. So téèyàn bá dẹ̀ ti ní internal problem, irun ẹ̀yẹn kò ní gùn mọ́. So irun ẹ̀ ò lè gùn mọ́ láyéláyé. Ewé ẹ̀ gan kò ká. Ṣó mọ̀? Ó mọ̀ pé ó ti léwé oríṣiríṣi, ṣùgbọ́n ló ń tewé. O ti gbọ́? Kó kúnlẹ̀ fún wọn, àwọn people yẹn. Ṣùgbọ́n èmi ò mí tó bá bẹ̀ mí gan, mi lè bá mi, kódà mi lè bá ẹ rẹ́rìn. Mi lè ní kí tí n bá ra dog later, puppy, mi lè ní kó bá ẹ rẹ́rìn. Ṣùgbọ́n àti wèrè, àti wèrè, aláṣọ brown and red and black, oní pyjamas black. Ṣó ti gbọ́? A máa fèyí ṣe lọ nísìn, a tún wá ẹ̀fẹ̀ tàárọ̀ yìí jẹ́ sórí bíi tèdè. Ṣé o mọ̀ pé àbá ẹ fi pè púpọ̀ sí ẹ̀fẹ̀ akàn ń sọ, torí pé Bíbélì ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé ronúpìwàdà. Ká kàn fi ẹnu kó tún try láti ṣe control, kó correct àwọn necessary things láàárọ̀ yìí o, bí ìmúra tó bá ti fẹ́ jáde. Ṣùgbọ́n ṣó ti gbọ́? Àwọn ẹgbẹ́ ń kọ́lé òjíṣẹ́ ọbẹ̀ going to 60. Ìgbà Esabod fẹ́ pọ́mọ 60 ọdún, ó lọ ra Gucci àlòkù, ó lọ ra Gucci fake, ó tún wá fi ń ṣakọ. Ẹnùnú rẹ mọ̀mọ́dé ṣe mí o. Ah, Esabod ò máa rọra níjọ́ kóòtù ẹ o, kó má bàa kàbùkù o. Esabod olórí gbèsè, olórí gbèsè o, olórí gbèsè. Esabod olórí gbèsè, ó ṣojú bí ojú ọ̀bọ, ojú rẹ̀ bí ojú ìjímèrè o, àtàrí rẹ̀ bí àtàrí ìjímèrè o, ìdí rẹ̀ bí tí ọ̀bọ, aláṣọ pípọ́n, olójú kọ̀ǹdọ̀kọ̀ǹdọ̀ o. Ṣàngó má ti pọ́n mi sójú Esabod. Esabod olórí gbèsè, ọmọ tí olórí gbèsè o. Esabod olórí gbèsè, kò ní bẹ́ẹ̀ sọ fún ẹ o. Ẹ̀yin tí rí, ẹ remain blessed, ẹ calm down, enjoy your Monday. Àtúnbọ̀ àti dé, mo ti fẹ́ parí shift mi. Bẹ́ẹ̀ ni ọdún extra wà ní, ẹ ṣáà ti mọ̀ bó ṣe ń lọ. Mo ti wọ iṣẹ́ láti about 10 hours now, few hours more I'll be. But bí wọ́n wà ń bí báyìí náà, ṣáṣá níṣẹ́ ní gbogbo bí ó fìrì bí ó ti yé bẹ́ẹ̀. Torí ẹ̀gbọ́n mo ṣe like náà tó bá ti di ní bíi 7 sìn, bóyá ẹ̀kan kò sí ẹ̀kan tó yẹ. So jobless hustle, jobless hustle, ta ni jobless hustle ń sìn? Á lóun máa lọ party káàkiri, àwọn máa lọ, àwọn kò ní lọ sí party o, but ó lè lọ ṣe holiday tó bá ti rẹ́ nìkan tó lọ. Esabod máa fẹ́ kọ́pọ́ mọ́ 60 ọdún. Ìgbani ó lọ ra Gucci àlòkù, ó wá fi ń ṣakọ. Ah, ẹnùnú rẹ̀ mọ̀mọ́dé ṣe mí o. Esabod mọ̀rọ̀ yàrá níjọ́ kóòtù ẹ o. Ẹnu ẹ ṣe mí wọ́n náà. Bastard is allowed. Òǹtẹ̀ tẹ nínà fún ẹ. Gbòs gbòs gbòs. Wọ́n endorse ẹ. Anybody can beat Esabod. Beat her. Ó ní nínà ni ẹgba ni wèrè máa ń jẹ. Asínwín wèrè, ẹgba lóògùn wèrè, ẹgba lóògùn wèrè. Ẹ fi fún, ẹ fi fún, ẹnà pàṣàpàṣà, ẹnà játijàti, ẹgba lóògùn wèrè. Ìlú tí mo lù fún ẹnìyẹn, ẹgba lóògùn wèrè. Esabod, ẹgba lóògùn wèrè, ẹgba lóògùn wèrè, ẹnà fún, ẹlù fún, játijàti, ẹgba lóògùn wèrè, ẹgba lóògùn wèrè, ẹgba lóògùn wèrè. Lórí burúkú Esabod, ẹ̀sà bingo, ẹ̀sà monkey, ẹ̀sà dirty.
Ẹ̀sà useless, ẹ̀sà onígbèsè, ẹ̀sà olè, ẹ̀sà onírọ́, ẹ̀sà scammer, ẹ̀sà olòṣì, ẹ̀sà onídìíjíjọ, ẹ̀sà alábẹ́rẹ́rìn, ẹ̀sà alábẹ́rẹ́rìn, ẹ̀sà olórí burúkú, ẹ̀sà oníwárápá, ẹ̀sà oníjìbìtì, ẹ̀sà tó wọ wèrè, ẹ̀sà tó ti sínwín, ẹ̀sà tí ò gbádùn, ẹ̀sà olòṣì, ẹ̀sà olòṣì, ẹ̀sà olòṣì. Ẹ máa sá fún Esther olòṣì, Esther olòṣì, Esther olórí burúkú olòṣì. Ẹ máa sá fún Esther Abọ́dẹrìn olórí burúkú olòṣì, olòṣì. Òun nìyá kan, ẹ̀fun níyà jẹ, òun nìṣẹ́ kan, ẹ̀fun lóṣì jẹ, òun láìsàn kan, ẹ̀fun láìsàn. Ẹ bá wí, ẹ nà pa, ẹ jẹ́ kó sáré kábàkábà, wá sáré kábàkábà. Ẹ̀sà gorilla, ẹ̀sà monkey àti wà táwọn ọmọ òṣì tó kù lẹ́yìn ẹ sáré kábàkábà, ẹ sáré kábàkábà kábà. Bẹ́ẹ̀, God bless you. Oníkàwọn kan pè wọlé èmi. You don't know all those things you do, it will make me, ó máa jẹ́ kí màá gba inspiration fún ẹ. Ìwọ alẹ́ olóhùn lẹ́nu, ẹnu ẹ pòtòkò, ẹnu yẹn ṣe tiri, ẹnu mi gbé lipstick dúró kìtìpó yìí. Ẹ wọ́n yàn, ẹ wò ó nìyẹn, mo gbé sára, ẹ wò ni mo gbàṣọ sí yẹn, mo káṣọ lé lórí, ẹ bójú ọmọ ṣe ṣáìn ní ara kìtìpó yẹn. Can't you beg one day, tell God to give you things tó máa ń jealous yẹn, kó yẹ máa fẹnu tọ́kẹ̀ náà. Wo imú, wo imú mi bó ṣe tiri, ojú ẹ, ojú tiẹ̀ báyìí, ojú ẹ wúlé báyìí ni, ojú ọ̀pọ̀lọ́, ojú fraud, flog, àbí ẹ toad, ṣojú toad, yes, gbogbo ló fojú jọ. Ó sùn ní ọjọ́ yẹn gbà tó jí láàárọ̀ kùtùkùtù, ojú ò tiẹ̀ o, ojú ẹ dàbí ojú ọ̀bọ, ò ní ìtìjú. Àwọn ọkùnrin tó ti súnmọ́ ẹ̀mí mọ bó ṣe ṣe. Mi ìlàjá ná ajá mi, báwo ni wọ́n ṣe ṣe, báwo ló ṣe dọ́dọ̀ àwọn Mr. Brown yẹn náà? Ah, ó ṣe oògùn gan o. Ah, ìyàwó tẹ́ kẹrẹ̀bẹ̀ tẹ́ sábọ̀dù tẹ́ ìyàmà. Ah, no, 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 ẹni tí ò bá, ah, no, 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 no. Ah, àwọn tó ti báyìí sùn, báwo ni wọ́n ṣe ṣe náà? Ìdí ẹ ò lé orí gbágungbàgun, ìdí ẹ orí jùgùjùgù ẹ̀ sálẹ̀. Yẹ mọ̀ pé ọmọ kí máa ń jókòó gan. So ìdí ẹ tẹ́ bá ti wò báyìí bí ìdí ọ̀bọ, ó tẹ̀ wọnú báyìí ní ìdí ẹ gbágungbàgun. Báwo ni wọ́n ṣe ń débẹ̀? A máa ní a máa dókù èkùrọ́ wọlé. Ó ní èèyàn ò ní wọ ọbẹ̀ yẹn kó má mọ̀ pé danger, òun ti wọ danger zone, danger zone. Wọ́n ní tí wọ́n bá ti fẹ́ wọlé báyìí ní gbogbo àwọn ara wọn gan máa sọ pé you are going to danger zone, be careful. The pussy of Esabod is a danger zone. Be careful, beware of danger zone, danger zone, danger, danger, danger zone. Ìdí ẹ is a danger zone. Thank you, jare, my dear brother. True talk. Ẹ ṣé. Dorcas wàá ṣoríire jàre. Fún mi, Michael, God bless you. Ẹ ṣoríire, ẹ ní ṣorí ibú. Why are you asking me, Bola, you don't collect money? Ṣé wọ́n sọ pé wọ́n ṣiṣẹ́ àwọn ní Canada ní wọ́n ní wọn kì í sanwó? Àbójú mi jojú ẹni tí wọ́n tó ṣiṣẹ́ tí ò gbowó. Mo ti ṣiṣẹ́ tàì gbowó sẹ́yìn. Attachment mo ti ṣe yẹn sẹ́yìn. Ṣojú mi jojú ẹni tó ṣiṣẹ́ tí ò gbowó ni? Ìwọ tó béèrè question lọ́wọ́ mi. O lè jẹ́ ìta. Èmi náà máa yín rẹ́rìn-ín ṣùgbọ́n. Kí ni wọ̀nyí ṣe ń bínú? Remember UN, ẹ̀yin ṣé ẹ ti rí wọn? Àwọn ló máa sọ pé nìkan fake. Gbogbo wọn, they are all fake. They are all fake. Ìyá rílé, wàá máa jẹ́ lọ báyìí ni o, wàá jẹ ṣégeyà. Èmi mo sọ fún yín ló ń bọ̀ Canada, wàá jẹ ṣégeyà. Kò ṣe ní wọ́n fi ń wá Canada o. Tó o bá wá Canada ní week, olórí burúkú ni ẹ́.
Òfò lọ́ọ́ ṣe bó ṣe lọ mọ́ nǹkan náà tó bá wá, orí burúkú ló máa bá ẹ. Onírọ́, òun bọ̀ fọ́rí. Alamẹ́ríkà tí àwọn tí ò ní logo. Ọ̀là alamẹ́ríkà tí ò ní logo. Alamẹ́ríkà tí wọ́n lè ṣó logo Amẹ́ríkà tí wọ́n wà. Onílára. Èèyàn mà ní ìtìjú o. Àwọn ọmọ ẹ̀ hate ẹ o. Máa sọ pé family kan hate èèyàn. Family mi love mi bàjẹ́. Ò jẹ́ ń sọ fún ẹ lọ́bìnrin dáadáa, ó mọ̀ mi, èmi mo stubborn. Bọ́lá is a stubborn girl. Béèrè ọkọ tí wọ́n fẹ́ mọ̀. Ah, Bọ́lá stubborn. Àwọn family mi like mi bàjẹ́. Gbà bẹ́ẹ̀. Ìwọ ní àwọn ọmọ ẹ, àwọn ẹbí ẹ, wọ́n hate ẹ gan látọ̀dún tó ti ń ṣorí burúkú lórí Facebook. Owó bàtà yẹn tó bá ti fẹ́ ṣòro nǹkan bẹ́yẹn, káwọn ọmọ ẹ̀dẹ̀ wọ́n dẹ̀ máa ń wò torí ìjọ kan lòun wò wọ́n, wọ́n rẹ́rìn. Kó wọ́n máa sọ fún ẹ pé "Mommy, don't show that." Ah, ọmọ mi Adébùkọ́lá tèmi. Wọ́n ti máa sọ fún mi ní pé this shoe go with this one, this one go with this one. Orí ẹ bàjẹ́, ìwọ ń sìn náà ó gbé picture òyìnbó. Tí bá gbé picture original ẹni tó gbé òyìnbó jáde ń sìn, you will see that ẹbu ni o. Mo ti block ẹ. Èmi mo sọ screen, èyí mọ́mì yín ṣẹ̀ṣẹ̀ ń lọ ni. Mọ́mì yín ó ṣẹ̀ṣẹ̀ ń lọ. Experience tèmi láyé lèmi sọ yẹn, and I'm not ashamed of it. Experience is the best teacher. Òun ló jẹ́ kí n jẹ́ ọ̀gá ẹ̀yà láyé ẹ̀ sìn. Àní ọ̀gá lèmi jẹ́. Tí ẹ bá dẹ̀ ti dé, tó bá ti rí ọ̀gá ẹ̀ báyìí, ó máa fẹ́ra fún ni. A máa tú àlè, ó máa ṣe kíní kan ní. Wàá máa ṣàlàyé nǹkan tó gbé ẹ. Wàá máa ní wàá ṣàlàyé fáwa ni, ibẹ̀ ni wọ́n ṣẹ̀ ń lọ. So, ó jẹ training, èmi jẹ training. Ò ń gbọ́? So ìwọ ṣẹ̀ fẹ́ arúgbó ara fẹ́ lọ jẹ training tí ẹ ni, ó dẹ̀ máa kú síbẹ̀ ni. O lè bọ́ ń ta, o lè bọ́ nú ẹ̀, ṣé o bọ́ nú ẹ̀, ṣé o lọ kì? So àwa tá tún lè máa bá ẹ ṣàdúrà, òun ló ti ṣẹ̀, yóò ti ṣẹ̀ gan. Àwọn ìgbà tó ṣe gbogbo ayé ńgbà mọ́ gbogbo Olúwa jọ, mo tún gbàdúrà fún ilé. Àwọn èèyàn tún ṣépè ńjọ́ yẹn pé àbó ọmọbìnrin ni, ó dẹ̀ jáde oníkan máa ṣe ṣó fún mi. Gbogbo yín tẹ́ ṣe ṣó yẹn, wọ́n ẹ̀ tó kan, ẹ̀ tó ṣíṣí. You are under my feet. Okay? Mo ti tẹ̀ yín pa. Ah, mind ẹ̀ báwo? Èmi tí mo ní, mọ̀ mí ni, mo ní stubborn skin, bí mo ṣe stubborn physically, mo stubborn spiritually, mo tún wá stubborn, mo tún wá ní thick skin physically. Kí làwọn yẹn fẹ́ sọ fún mi tí mo bá ti sọ? Orlando tó sọ pé ní tí wọ́n bá fẹ́ bùn lílé yín tó ju ẹyin tó ń fi jẹ gàjà ni. Ah, èmi, orí èèyàn lé ní ọkọ̀ ní, go and get out. Tó o mọ story mi, tó bá mọ story mi, tó bá mọ ẹni tó ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìwọ gan ò ní tẹ́rì sí Esther board. O kàn ní rò pé tí máa ń bá àwọn èèyàn kan sọ̀rọ̀, o kàn fẹ́ bá eléyìí sọ. Máa tẹ̀, máa fẹnu, máa jẹ́ bí pákó sẹ́, pákó Ìjẹ̀bú tó máa ń gan yẹn. Pákó Ìjẹ̀bú wọ́n máa ń gé kúrò, máa jẹ́ báyìí, máa jẹ́ mọ́, máa tẹ̀yìn mọ́ kó tó lè jẹ́, máa jẹ́ kó wá soft. Máa jẹ́ wá soft. Ayé ò ní da. Tó bá ti rí Bọ́lá, tó bá gbọ́ tó máa pe Bọ́lá Auto Bọ́lá lásán, tó bá ti pe Auto Bọ́lá, èké Auto Bọ́lá yẹn, ó yẹ kó jọwọ́ sókè báyìí pé màmá. Òótọ́ ni mo sọ, up Ondo bẹ́ẹ̀ ni. Jọwọ́ sókè pé màmá. Ó rí pé kò gbọ́jọ́ òṣì, ògbọ́jọ́ rúbi àgùntàn háràhárà. Máa dárúkọ ọjọ́ àgbàlagbà, ẹgbẹ́ ìyá ń jáde. Ó tó yẹ anybody. Ò ń gbọ́dọ̀ mi, ó tó yẹ anybody, ó tó ṣíṣì. Ẹ́, ó tó ṣíṣì. A ní ẹgbẹ́ ìyá ń jáde. Kò sí ìyá òṣì, kò sí. Ta ló ní ìyá òfò? Ta ló fẹ́ gbé ìyá òfò? Ìyá òfò ni ìwọ. Ẹni kan gbé ìyá, ó tó bàtà. Tí wọ́n máa sọ pé wọ́n fẹ́ lọ gbé ìyá jáde. Ìyá lọ́hùn lọ́hùn. Ìyá lọ́hùn lọ́hùn ló ń sọ bẹ́ẹ̀ yẹn. Tó bá ti rí mi kọ́wọ́ sókè báyìí pé màmá, gbàgbé òṣì, gbàgbé ọjọ́ orí. Torí gbogbo bí àgùntàn háràhárà. Àkàìmọye àwọn tó jù ẹ lọ tán dàbí under 16. A sọ fún jọ́ yẹn kó lọ cool down. Akọ̀dédé mọ́rọ̀ ẹnìkan mẹ́nu. A máa ṣe ní ta ló lè takú láyà, ìwọ jẹ́ kúrí ni. Onírọ́ la gbọ́ tí ikú yọ̀ ń pa, kò sí ẹni tó gbọ́jọ́ ikú ẹ̀ tó máa dùnnú, kò sí. Ìwọ lè rí kúkú dúró ni, ìwọ báwo? One on one, kó sọ fún àwọn ọmọ ẹ pé kó má dà sí, kó ṣíná bolẹ̀, kémi ṣíná bolẹ̀ fún ẹ.
Máa ṣínà bolẹ̀, máa ṣínà bolẹ̀ fún ẹ lára aṣọ wo, máa ń bá ẹ kọ aṣọ ẹ, máa kọ́kọ́ bá ẹ sọ bó ṣe múra, kó bẹ́ẹ̀ mi sọ bí mo ṣe múra. Oní lace white kan ni. Ó mẹ́ni tó ń bá sọ̀rọ̀ èmi Bọ́lá tó pé mo kó lace sílé, mò ń pín fáwọn èèyàn tuntun tuntun, mo kó àǹkárá tí mo ń pín fáwọn èèyàn. Àwọn ọmọ abè lọ́ mi pé Bọ́lá ṣé òfin ṣe sàrà ni? Mi fi ṣe sàrà, mo ní mi ìfẹ́ ta mo ní mi ṣe kókó waste dance nílé lọ́pẹ̀rẹ̀. Ìyá àbàdàn lórí burúkú tó lóun raṣọ $20 lórí Instagram tó ní wọ́n gbá àwọn tó bẹ̀rẹ̀ sí ń ké bí wèrè. Ó mọ iye àwọn ọjà tí mo ti order lórí online láti bí 4-5 months ago tí mi ò rí gbà. Ṣé màá máa wá sí wọ́n gba kinní kan lọ́wọ́ mi? Èmi ilé ìwà tó yẹ kó máa bọ́ há, èmi ò ní rà lọ́wọ́ Nàìjíríà náà tó bá jẹ́ pé bóyá àwọn ti kinní yẹn. Wọ́n tó jẹ́ pé inú ní jìbìtì ní. Ó mọ àwọn aṣọ tó ń pè ní Buhari yẹn, àwọn void tó ń wọ̀ sí yẹn. In fact, mo máa ní kán bá mi kó ẹrù ní àti Nàìjíríà àwọn aṣọ kan. Àwọn aṣọ táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń wọ̀ ń sìn. Nígbà tí mo lọ dé India tí mo lọ rà á, tí ó tètè tà báyìí, àwọn èèyàn ń fún àwọn èèyàn ṣeré báyìí. Èmi náà rán. Mo rán tí mo fi rán last time, mo rán tọkùnrin, mo rán ṣòkòtò, mo rán, mo á tún dé fìlà síbi tọkùnrin. Òde, òde ìyá Ìbàdàn. Ó wá nígbà tó máa gbé picture, the best picture tí wọ́n ní wọ́n kó síta, wọ́n kó síta. Àárí yín rí real life. À ń sọ̀rọ̀ àwọn tá a rí ní real life. Ó ní àwọn MC, àwọn kìnìún kan, kìnìún kan. They are my friends. Gbàgbé, MC is my party. Mo ní tí n bá pè máa ní báwo ni MC? MC is my friend. Àwọn ìyàwó ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta mọ̀ mí, Tọ́pẹ́, Ìyábẹ̀jì àti last born, last wife ẹ̀ ní ṣé òun ní Tọ́pẹ́ tó sí náírà àti ọmọ Ìbàdàn tó, all of them, they know me. Màmá ẹ̀ mọ̀ mí, Ìyábọ̀ mọ̀ mí, Ìyábọ̀ ló bá mi lọ ra nǹkan nígbà tí mò ń ṣe ilé mi, àmàjẹjọ́ ń jáde báyìí. She is my friend. You don't put your dirty mouth into my matter. If my friend do anything to me, if I correct them, we became friends. Ó ṣàrí mo tún kí lọ́jọ́ kejì. Mi ì lè dé Nàìjíríà kó níbo ni mo máa gbà. Torí kò ń ṣe èèyàn bí kò ń ṣe kò ah ah. What are we friends for? Ọ̀rẹ́ lè jà náà. A lè ti gbàgbé ẹ̀ nìyẹn. Mo ló gbé mọ́tò, a ní kí ni èló lè ra ẹ gan ni. Èmi ò ń ṣèrà Bọ́lá lèmi, AK Auto Bọ́lá, Auto Success, Auto Gallant, Auto Beauty, Auto Sexy, Auto BBBB, bold, beautiful. Auto tó lẹ́nu pa, Auto tó stubborn. The only thing tí ọmọ tó mọ Ọlọ́run. The only thing tí mo mọ̀ ni pé mo radical for Jesus. Mo gbàdúrà fún radical ni. Ẹ mọ̀ pé odò burú, wọ́n lágídí, but mo wá fi mo ní Ọlọ́run jọ̀ọ́ bá mi change sí radical for Jesus, radical for God. Mo radical. Ìwọ wicked ni, èmi radical for Jesus, for God. Ẹni bá dẹ̀ ti radical for God, ó máa bring àwọn tó wicked down. Esabod, you are wicked. You are down, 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 Satan. Up Jesus. Up people of God. Down Esabod, down Ewe nation. Ewe nation is down. Down, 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 down. Down. Kill Toto. Bẹ́ẹ̀ni. Down, down Ewe nation. Ewe is a downtown nation. Down to the grave. Down to the gutter. Down to the bullshit. Down to the Red Sea. Ẹ ti parẹ́ dànù. Èyí tí mi, enjoy days yìí. Aláṣàlẹ̀ tí gbérédé. Fẹ́ni tí ó bá mọ̀ mí o, àyà máa ṣá ló ń bọ̀. Aláṣàlẹ̀ tí gbérédé. Aláṣàlẹ̀ tí gbérédé. Àṣàlẹ̀ lórúkọ tèmi máa ń jẹ́ lórí ètò tí n bá ti fẹ́ kọrin. Mo fẹ́ràn àṣà ilé bàbá mi torí ọba 16 ló ti wàjà nílé bàbá mi. Èmi ni Fọláṣadé aya Adégoróyè, ọmọ bíbí inú Ìkàrẹ́ ni mí. Èmi lọmọ Olúkàrẹ́ àlèlà, ọmọ arógun máṣá, ọmọ àṣetẹ̀márù àtijọ́ aláṣejù ẹ́sà bọ́ọ̀dù pọ̀nmi gbóná, ọmọ òrùlé barẹ́ ọ̀kọ̀rọ̀kọ̀rọ̀, ọmọ abẹniwá jẹun, abèèyàn wá joyè bàbá ẹ̀, ọmọ ẹlẹ́yìn kùlé àdéwùrè, ọmọ adélé tejiteji, ọmọ òdánilẹ̀ dá lórí ẹṣin, ọmọ akọ́làkù òrùkú, ọkọ̀ dúdú, ọkọ̀ pupa, ọkọ̀ yìí gbọ̀rọ̀gọ̀dọ̀ tí ń ta sílẹ̀ lọ́jà ọba. Èmi ni Fọláṣadé aka Auto Bola, aya Adégoróyè. Àyìndé ìbà, Olúwayé ìbà, Àyìndé Olúwayé ìbà, arábà ń bí ọkùnrin ogun. Àyìndé Olúwayé ìbà, arábà ń bí ọkùnrin ogun. Adégoróyè o, ọmọ ojú ṣàpọ̀lá o, arábà ń bí olówó yálùmọ́, K1 the ultimate, Olúọmọ Federation, Mayegun general, ọmọ Ìjẹ̀bú Òdúró, ọmọ awúre fàṣẹbánu, ọmọ onígbó máwọ̀máwọ̀, àjòjì tó bá wọnú igbó Ìjẹ̀bú ajáwé jura, ọmọ adélé tejiteji, ọmọọba mẹ́rìnlé, gbogbo ilẹ̀ mì tìtìtìtìtìtì, ọmọọba gbénú ààfin pàṣẹ ìlú, ọmọ òkóbì fúnṣìkà kóṣìkà fẹnu ara rẹ̀ wúre. Adégoróyè, ọmọ akénígbó kẹrù kó bara ọ̀nà, ọmọ alágẹmọ 16, ọmọ fìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀. Kábíyèsí o, Adégoróyè, aya rẹ ló ń kí ọ. Ọjọ́ ajé lónìí o, àwọn kan ti forí gbèpè, ṣùgbọ́n ìwọ forí gba àdúrà. Máa rìn jẹ́jẹ́jẹ́ o. Igi ò ní dá lóko kó paralé, èèwọ̀ ni. Àjà ò ní jìn kó pèrò ọ̀nà, èèwọ̀ ni. Igi ò ní dá lóko kó paralé sẹ́, àjà ò ní jìn kó pèrò ọ̀nà. Ẹbọ wọn ló máa pa wọ́n. Gbogbo kándù dúdú àti ata wọn, òun ló máa ṣekú pa wọ́n. Wọ́n máa yọ́ tán bíi kándù wọn. Ata wọn sì máa ta wọ́n lójú. Abẹ́rẹ́ wọn máa gún wọn pa. Àní kí òkè ń dá lóko kó para lẹ́sẹ̀, àjà òkè ń jìn kó pèrò ọ̀nà. Ẹbọ ló máa ń pẹlẹbọ, àṣàsí ló máa ń pa lásàsí. Ẹni tó bá porí wa níbi, tó porí rẹ̀ níbi, tó porí mi níbi, ẹni tó bá porí wa níbi, tó porí àwọn ọmọ wa níbi, ibi máa bá rú àwọn ẹ̀dá bẹ́ẹ̀. Ẹni tó bá porí wa níbi, ẹ̀dá bẹ́ẹ̀ kó fojú rẹ̀ gbá igi. Ìkà àti ẹni tó bá lóun tewé tó bá fojú ìkà wò wá, kójú Olúwa rẹ̀ kó fọ́ dànù. Ìwọ ni ọmọ Àlímọ́tù Ṣàdíà. Màmá mi ló wá láti ìlú Péjú Èkìtì. Ọmọ agbómọ́ni burúkú lójú. Oríkì màmá rẹ̀ ni agbómọ́ni burúkú lójú. Ọmọ ìṣọ́ oríta méjì. Ọmọ òkèlè láti máa ń ta mọ́tò láyà. Ọmọ pápá olúṣùgbọ̀nrín. Ọmọ kó o bá mi rẹ́, kó o bá mi rẹ́. Tó o bá fẹ́ bá mi rẹ́, kó o máa lọ. Ọmọ olómi kan tó òrè wò pọn. Ọmọ ẹlẹ́dìyẹ yọ̀kìtì yọ̀kìtì. Ọmọ amúṣu mẹ́ta bọ́kọ. Ìkan òlódó, ìkan òní kòkò. Ọmọ amọ́kọ tòbò jẹ́ beautiful woman. Beautiful mama. Ẹni kú síwájú ìyá yín o. Èṣù dè níyàwó o. Èṣù ò mà níyàwó o, sweetheart. Èṣù ò mà níyàwó o. Dákun má wo tàwọn ẹlẹ́gàn. Súnkànmí bí mo bá ṣẹ̀ ẹ́. Olólùfẹ́ pè mí sọ fún mi. Bí o bá ṣẹ̀ mí, bọ́bọ́ mi máa sọ fún ẹ. Má wo tàwọn ẹlẹ́gàn o, má wo tàwọn abínú ẹni. Ìyà ń jẹ ṣíyàn ló mèrè sá. Bọ̀bọ́, jẹ́ ká máa rántí wípé ọ̀nà ló jìn. Bọ́lá ní bàbá, Ènìyàn ló lẹ́ṣin lọ́rọ̀ Bọ́lá oníkà o. Ayé ló sọ gbàdógún, ìgbà ogun kì í so lóko. Ní tó ṣẹlẹ̀ ló jẹ́ n wá sórí Facebook. Facebook kò kì í ṣe lémi, ṣùgbọ́n it has a purpose. You may not want me to be on the Facebook. You don't want me to be here on the Facebook. But God has a reason. He has a purpose for that. And the will of God will be done. Okay? Bọ̀bọ̀, jẹ́ kí ìfẹ́ wa kó ṣe róbótó bí òrùka ìgbéyàwó wa má ṣe rí, tí kò ní ní bẹ̀rẹ̀, tí kò ní ní òpin, tí kò ní dé táyé lè já o. Gẹ́gẹ́ báyìí ló yẹ kí ìfẹ́ wa ṣe rí. Gẹ́gẹ́ báyìí ni ó yẹ kí ìfẹ́ wa ti rí. Ọmọ Gbọ́láhàn bọ̀bọ̀. Súnkànmí, ọkọ ìyàwó, ọkọ àtìyàwó, ọkọ ìyàwó, olórùka o. Ọ̀nà tí afẹ́rí yín máa le púpọ̀. Ohun kọ́sẹ̀ púpọ̀ ló wà níbẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú ìgbàgbọ́ àti sùúrù tí ìfẹ́ fúnni. Gbédè àìyedè bá wa, jẹ́ ká kún fún àdúrà kí ìrìnàjò yìí lè dùn títí dalẹ́. Love you, darling. See that me. Lówó orí mi. Ọmọgbọ́lá, ò ní sọmọ nù, ò ní kú lọ́mọdé, ò ní ṣàìsàn, ò ní ṣinúbí. Calm down. God has a reason. I'm not trying to disobey you. Àwọn kan wà. Oríkì bàbá, ilé bàbá mi ló ń rò mí. Àti jẹ́ra àṣejù bomi gbóná. Aláṣejù ni wọ́n. Ẹni tí a bá ṣoore fún tó lóun ò mọ̀, tó bá rí ìkà, tó bá rí nǹkan kejì ẹ̀, kò ṣe nǹkan kan. Ìgbà tó ń nà tó ṣèkà fún mi, tó ṣe gbogbo ìkà tó ṣe, àyà fi hà. But she said she want to continue. I know you don't like hunting anybody, but leave it. You know, I know it. Okay? There is a reason and purpose for everything. Let's call a spade a spade. I'm not so wicked. I'm not wicked, and I'm not so stubborn. There's nothing my love cannot take from me. But this idiot, she's a wicked asshole. She can destroy. She want to go to any level, any length to destroy people. Let's say no to this evil. Love you, darling. Ẹ̀yin tí mi, I love you guys. Tẹ́ fẹ́ mi fẹ́ rí, tẹ́ fẹ́ Àyìndé náà. Ayọ̀ ní tiyín. Ẹ ò ní jábọ́, ẹ ò ní sọmọ nù. Ibi ò ní bá yín, kò ní bá mi. Ọjọ́ ajé lè ní, ara ajé lọ, ara ajé jẹun. Bye bye for now.